Ayé yìí ti bàjẹ́ o. Ayé yìí méjèèjì ti bàjẹ́ bẹ́ẹ̀ ṣe wà yẹn. Bọ́lẹ̀ nu mọ́tò yìí.
Suzy.
Ẹ Suzy wèrè wo?
Kí ni gbogbo dáadáa délé?
Àwọn àti ta ni?
Kí ló tó ń cross mi? Kí ló ṣẹlẹ̀?
Ta ló ń cross ẹ? Àbólóyìn burúkú ajá tó gbé sínú mọ́tò.
Èmi gbé ajá sínú mọ́tò?
Ajá tó gbé tó jí nọ́mbà ẹ. Ṣe bẹ́ẹ̀ jọ sùn mọ́jú ni àbẹ́ ẹ̀jọ̀ sùn? Ṣe bẹ́ẹ̀ jọ sùn
Hello, kí ló fa gbogbo embarrassment yìí? Hello.
Olóṣó bọ́lẹ̀. Ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Suzy, ṣé o mọ nǹkan tó ń ṣe ṣá?
Mo mọ nǹkan tí mò ń ṣe.
Kí ni ti tẹnu life The last time I check, ó ṣe ìyàwó ilé mi náà.
Ìwọ àti ta ni? Èmi kò lè jẹ́yàwó ní ẹ.
Ẹ jọ, kí ló ló ṣó monitor life mi fún ẹgbàá mi náà?
Olórí burúkú tó gbé yìí mo bá lẹ́jọ́ sẹ̀wèrè tó jí nọ́mbà ẹ̀tẹ́jọ́ sùn. Ayé yìí máa bàjẹ́ pọ̀.
Ta ló sọ fún ẹ pé ó jí nọ́mbà mi? Kí ni gbogbo eléyìí?
Excuse you.
Hello, hello, kí leléyìí?
Mi ò understand, ó tún sú mi o.
Bàbá ìwọ gbọ́ngàn.
Ah, ẹ gbà mí. Èwo ni wèrè báyìí?
Ẹ má jà, ẹ má jà o, ẹ fà á, ẹ má jà.
Ayé ẹ bẹ
Hello, hello. Hey, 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 you stop all this. Stop, stop gbogbo eléyìí. Jọ wọlé.
Sọ fún gbà mí.
Jọ, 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 jọ.
Èmi máa parẹ́.
Suzy, ó máa tẹ́, ó máa
tẹ́ tá bá tún ti ríra.
Ẹ má lọ ní mọ́tò, má lọ ní mọ́tò.
Olè aṣẹ́wó.
Má lọ ní mọ́tò, má lọ ní mọ́tò.
Aṣẹ́wó.
Wọlé, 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 má worry.
Kò ní dá fún ẹ.
Hello.
Kò ní dá fún ẹ.
Bọ̀dà tí yín náà ti ta ẹ̀jẹ̀ kan tó
Aṣẹ́wó òṣì oníṣìnà oníṣìnà.
Ó dà kó fẹ́ kí n ṣe nǹkan tí ò dáa fún ẹ.
Ọlọ́tí nọ́mbà. Ó ní lẹ́kùn tó ti bá tún pàdé wọ̀ gan. Tí bá tún pàdé ẹ.
Torí pé wọ́n níyàwó ilé mi àbí? Ìwọ ló ń fẹ́ mi.
Ó nílò òní tí jùjọ.
Ẹranko.
Ẹranko
Bọ̀dà ẹ̀sùn tí yín wájú ni o. Ẹ wájú.
Ẹ mú sọ, ẹ mú sọ, ẹ mú sọ, ó ti ya wèrè o. Ó ti ya wèrè. So, pé ń kó wèrè káàkiri lélẹ̀. Ó ṣe kúkú jẹ́ ká kúkú máa tẹ̀lé.
Bọ̀bọ̀ ayára bí àṣá, òǹjayé ló kó bí àwọn bàbá àgbà, òun forí ọ̀kẹ́rẹ́ jiyàn. Ayé láṣẹ ká tó ṣọ̀run. Yeah. You truly sabi, you sabi the game. You truly sabi o, bọ̀bọ̀, you sabi the game. You be Maradodo, you be Maradona, you be Maradodo, you be Maradona. Ìwọ ò mọ̀ bóyá wọ́n ń jayé lọ́rùn, èmi ò pé kó máa jayé, ayé ìjẹkújẹ ni ò dá. You fine, then they trip, you get the money, you go trip them, you be baller, hey, you be baller, you be baller, you be baller. Ọ̀rọ̀ rẹ̀ náà ń sọ ní gbòòrò. Ọ̀rọ̀ rẹ̀ náà ń sọ. Ìwọ làwọn Gẹ̀ẹ́sì yẹn fẹ́ máa rí. Yeah. Na your matter dem dey talk. Ọ̀rọ̀ rẹ̀ náà ń sọ, ọ̀rọ̀ rẹ̀ you no dey play, you sabi the game. Hey, you don tey, you no dey fail. Ẹ kíra fún bọ̀bọ̀ yẹn. Yeah. Ìkírà o, ìkírà o, ìkírà o. Mo lẹ kíra fún bàbá you sabi. Ìkírà o, yeah. Ìkírà o, ìkírà o, ìkírà o. Point and kill na him you dey do. Hey, ara tó wù ẹ́ ló ń fọmọ dá. Ọ̀ṣọ́mọ gbọ́mọ pọ̀, ọ̀ṣọ́mọ gbọ́mọ gbè, ọ̀ṣọ́mọ nọmọ pa, ọ̀ṣọ́mọ ṣọmọ ṣọmọ. Ee, mo kíra fún ẹ bọ̀bọ̀. Ìwọ gangan ni Maradona. You dey ball, you dey play, you too sabi. Eh, eh. Kíra fún, mo lẹ́ kíra fún, ẹ kíra fún Odógún, ẹ kíra fún ẹ. Àrà tó ń wẹ ló ń fọmọ dá. Yeah. Oríṣiríṣi àrà ló ń dá. Hey. Àrà ń bẹ lọ́wọ́ bọ̀bọ̀ yẹn. Ìwọ gangan ni bọ̀bọ̀ àrà. Àrà ń bẹ Bá mi kíra fún, oh yeah. Odógún, you be baddest bọ̀bọ̀. Ẹ kíra fún.
Who, please?
Hello.
My baby.
Ṣé nǹkan tó dẹ̀ ń ṣe yìí ṣó fìpó make sense ṣá?
Baby, má bínú now, má bínú.
Ó dẹ̀ lọ bẹ́yẹn látàárọ̀, á lọ má dágbére. A dẹ̀ ń pè, à ń pè, à ń pè. Ẹ́.
Káralé má bàa momi kómi náà ló jẹ́ kí n pẹ́ lódò. So that tí n bá dé, màá lè pẹ́ lórí ẹ̀.
Nínú 72 hours tí mo ní pẹ̀lú ẹ̀, mo ti dá lo 6 hours nínú ẹ̀ báyìí.
Má worry, wàá tó rí mi ń sìn, wàá tó rí mi ń sìn.
And I'm just here all by myself. I'm lonely.
Ṣé Mọ̀rúfà ọmọ ọ̀dọ̀ mi ò yọjú sí ẹ ni? Mo ti sọ fún náà, mo ní pé kó yọjú sí ẹ pé in case you need anything.
Okay. Am I here because of her? Ṣé torí mi ìdẹ mo ṣe wà ń bí ni?
Má worry, má worry, ó máa rí mi, ó máa rí mi, mo dé tán sìn.
Má pẹ́.
All right. All right. Bye.
Oh.
Yeah. Ọ̀rọ̀ ẹ dàbí ọ̀rọ̀ ẹni tó wà lẹ́wọ̀n ni tí ò mọ ẹni tó ń ṣe tòun. Èmi ni mo mọ nǹkan tí mo ti gbé lura. So ìwọ nìkan ò dẹ̀ ní lè ṣiṣẹ́ yẹn. Ah, kí n lọ handle wọ nìkan kílẹ̀ tó mọ kó lọ kú mọ́ mi lábẹ́ rárá o. Èmi ti ní plans tèmi now. I have my plans. Ìwọ nìkan ò lè dáṣẹ́ yẹn jẹ tán. Yeah, fry you, fry you the bad guy. Ah, ah. Ọmọ, kí ló dé? Ó dùn ó.
Really?
Bó ṣe fine. Ọmọ, nǹkan tí mò ń rí real life ń ṣe ó ju nǹkan tí mo rí lórí page lọ o. Fine ju nǹkan tó wà ní page lọ. Ọmọ, for my mind, èmi ti lọ believe pé filter ni mo kàn rí, pé filter là ń jẹ. Aṣọ tẹ̀ tó wá fine jù yẹn lọ. I was thinking maybe na what I ordered versus what I got. But eléyìí tí mò ń rí yìí, what I got is beyond what I ordered ní o.
Ah, ah. Orí pé mo dùn lọ, mo dùn lójú, mo tún dùn nù pápá.
Ẹ ó tún dùn délẹ̀.
Mo tún wá dùn ní level.
Ah!
Mo gangan ló yẹ kó máa pè ní Adọ́lá.
Tàbí kọ́ máa pè ní sweet in the middle.
The middle. So,
So, yeah, up in the car.
Well, calm down. O ní láti rush. O ti dáhùn question tí mo béèrè lọ́wọ́.
Èwo nínú questions tó bí mi ló fẹ́ kí n dáhùn?
Ah, guy, you should understand. Nah, kúkú ṣe o.
Oh!
Ego money.
If na money matter, ṣé ìrítorí mi náà lélẹ̀, ṣé mo jọ lóṣèlú níwájú ẹ̀ nínú? But I go do you better, má worry, fọkànbalẹ̀ tó àìpé owó ni, that one is not a problem.
Oh, bad now. Wọ́n náà try.
Àbí náà, mo ò kéré.
So, is it ST or TDB?
ST.
Yeah.
TDB.
Yeah.
Which one be ST, TDB? Maybe èmi ò sọ pé mo fẹ́ rọṣẹ́ wẹ̀ jàre.
Wà èmi kò tọ́ṣẹ́ fún ẹ, mo rò pé ó já ni now, ó yẹ kó ti understand bó ṣe ń lọ. ST means short time or today break. Èwo ló fẹ́ nu méjèèjì?
So ST yẹn mean short time.
Yeah.
TDB yẹn wá mean today break.
Yeah.
Ah ah, baby, má ṣe báyìí now. Ṣé ìrí tó rí mi jọ ìrìn tó máa ṣe ST? Èmi máa ń pẹ́ lórí ẹ̀ ni. Sórí TDB tó sọ yẹn gángan, òun lèmi fẹ́.
Really?
Yes now.
Are you sure?
Ah, ah.
Ṣé mi ẹ gbé?
Okay, ah, ọ̀rẹ́ ti yé mi, ọ̀rẹ́ ti ó wò mí pé àpé ilé ìjànjàlá ẹ̀.
Ah.
Gbàgbé o, mo pọ̀ síbi tí mo pọ̀ sí o.
Mi gan feel ẹ̀.
Eh.
So, we can move, right?
Of course. Yeah.
Bọ̀bọ̀ ayára bí àṣá. Òǹjayé ló kó bí àwọn bàbá àgbà. Òun forí ọ̀kẹ́rẹ́ jiyàn. Ayé láṣẹ ká tó ṣọ̀run.
This is my house.
This building.
Yes.
Wow, this is huge.
Thank you.
I love the painting.
Thank you. Thank you.
So nice.
Mo fẹ́ bọ́lẹ̀ nsìn.
Why tó ṣe wọlé?
No, mo fẹ́ bọ́lẹ̀ kí n pe ọmọ ọ̀dọ̀ mi kó wá ṣí gate.
You can just on now.
No, you know this is a quiet environment, so mo fẹ́ máa fi horn disturb environment.
Kò sí gate man.
No, torí náà mo fẹ́ pe ọmọ ọ̀dọ̀ mi, ó mọ̀ pa bẹ̀bẹ̀ lúbẹ̀ ni tí mi ò bá súnmọ́ ẹnu gate bẹ́ẹ̀, ó lè máa gbọ̀n kó máa gbọ̀n bẹ́ẹ̀. Ṣé nǹkan tí mo sọ yẹn? Just give me a second. So I'll be back.
Really?
Yes.
All right.
Getting money, you go treat them. You be baller, hey, you be baller, you be baller, you be baller. Ọ̀rọ̀ rẹ̀ náà ń sọ ní gbòòrò.
Ìyá mi ló tún pè é, wọ́n ló tún pè é. Ẹ̀lú ọ̀gá mi.
Ah, Mọ̀rúfà, Alpha, má pariwo, má pariwo.
Mi ò pariwo, mo wà ní kíṣìnì.
Mo ti wà ń ta. A ní kó má pariwo sẹ́, torí ẹ̀ ni mi ò ṣe tẹ on, mi ò fẹ́ kí yẹn gbọ́ ni. Yes, ó yá, máa bọ́ta wá ṣí gate fún mi.
Ṣọwọ́ tún ti dẹ́ ẹni bá mi.
Ẹ̀hẹ́n, mo ò fẹ́ ní fọkàn pọ̀. Ìyá wa ṣeré. Mọ̀rúf, Mọ̀rúf.
Ah, ìyẹn á dùn. Mo ń bọ̀, mo ń bọ̀ ọ̀gá mi, mo ń bọ̀.
Okay. Yeah, she's coming to open the gate.
Ọmọ oró lọ̀gá yìí. Ṣé rí èèyàn lè máa gbérú gbèsè ayé báyìí kó máa rí? Wọ́n tún ti gbóbi wálé nìyẹn. Wọ́n gbádùn. Gbogbo ẹ̀ ló ń ṣe kọjá ńlá, ẹja kékeré, gbogbo ẹ̀ ló ń kó pọ̀. Ọlọ́run ṣàánú àwa náà ni. Ọlọ́run ṣàánú àwa. Ẹ jẹ́ lọ bá wọn ṣí géètì. Ẹ jẹ́ lọ bá wọn ṣí géètì. Ẹ jẹ́ lọ bá wọn ṣí géètì.
You fine, Dem dey trip, you getting money, you go trip them, you be baller, hey.
Ọmọ. Oh God.
Ó ga gan ni o.
Àṣẹ ó pọ̀.
Ilé wa gidi ni o. Bọ̀ kí ló ṣe é?
No.
Mi ò balẹ̀.
No, nothing. Kò sí problem, mo wà okay.
Are you sure?
Sí, mo wà okay.
Ṣé torí level yìí náà?
Ọlọ́run wọn mo kàn ń ro báyìí pé ọmọ gbogbo eré tá a máa ṣe lálẹ́ yìí ló kàn ń play lórí mi.
Ó ń disturb ẹ gan.
Exactly.
Ẹ wá ní o. Ṣé ká níbo la ti fẹ́ bẹ̀rẹ̀?
Ah, babe, calm down, calm down. Though the way I'm looking at you, I know you'll be sweeter than the sweetest.
You can say that again.
Ah, Èmi náà ti rí bẹ́ẹ̀.
Mo dùn gan ni o. Mo máa fún ẹ jẹ̀díjẹ̀dí.
Ah. Tó bá fún mi ní jẹ̀díjẹ̀dí kí n ṣáà má ti yọ̀rọ̀ bóńdì. Ó dẹ̀ ti intoxicate me already. Ti rí bẹ́ẹ̀, má worry, èmi gan náà gan mi ò ní kánjú lábẹ́ ìgbóná. Máa fún ẹ ní time kó wọnú bathroom lọ, wàá shower up. Then mo máa wá wá nǹkan fún ẹ tí wàá jẹ. Mo tí máa fi prepare fún eré tá a máa ṣe lórí pápá. Exactly.
Mama.
Ṣé ó yé ẹ? Ṣé ó yé ẹ?
But babe.
Ọ̀rọ̀ owó àbí?
Ó kàn pa baby, very important.
Má worry, má worry. Ṣé o mọ nǹkan tó ṣẹlẹ̀ tí wọ́n bá fi lè gbé mi débi tí mi ò dé rí?
Yeah.
Ah! Èmi náà máa san owó tó gbà rí fún ẹ.
Baby, mi níṣẹ́ mi, iṣẹ́ tí mò ń ṣe lélẹ́yìí. Mo mọṣẹ́ mi ṣe.
Are you serious?
I swear that.
Well, ó yà náà.
Kò sí. Máa gbé e débẹ̀ I swear, baby. Kò kọ́kọ́ fi ẹ̀wọ̀ kan náà.
Kí n fi lè wọ̀ kan.
Seriously.
Kò sí wàhálà gbà yẹn. I'll be right back. Kí n kàn sáré jáde síta. Mo fẹ́ ṣàwọn kankan lókè. Ṣé nǹkan tí mo sọ yìí?
O fẹ́ lọ múra mi àbí?
Mo fẹ́ lọ múra ẹ̀.
Ah, bá mi lè.
Ó yá, èmi náà máa ready fún ẹ.
All right, baby, I'll be waiting.
So màá sọ fún Mọ̀rúfà ọmọ ọ̀dọ̀ mi.
Okay.
So ó máa wọlé wá bẹ́ẹ̀ sìn. Anything tó bá fẹ́, ó máa fún ẹ. Then irú drink tó bá fẹ́ náà lélẹ̀ láti prepare fún eré tá a fẹ́ ṣe. Ṣé nǹkan tí mò ń sọ yẹ kò sí lè tí ó sì ní bà.
Mo wà pẹ̀lú ẹ. I deal with you 100.
Ó yá náà, ó yá náà. Tù mí nínú tó máa tù mí ní.
Oh, like Suzy yẹn rárá o.
Ah no, tù mí nínú ni.
Suzy yẹn náà dùn náà. Ìwọ máa gbọ́ ẹ pa lálẹ́. Mélòó la ilé?
Point and kill na him you dey do. Hey, ara tó ń ẹ ló ń fọmọ dá.
Alpha. Wow, okay. So o ti attend sọ wọn àbí? Okay. O mọ nǹkan tó máa ṣe ń sìn.
Wàá lọ sí guest room nísàlẹ̀, wàá lọ bá mi bá ilé tí mo fi síbẹ̀. Ṣé nǹkan tí mo sọ yẹn, nǹkan tó bá fẹ́ kó bá mi take care, ó mọ̀ bá mi fún ní usual tí mo máa ń fún un. Ṣó ti gbọ́? Wàá ṣeré.
You go trip them. You be baller, hey, you be baller.
Hey babe.
You be baller.
Má bínú now. Eh? Èmi gan ló yẹ kí n máa bínú because ọ̀gá tá ọ̀gá ò ta ni owó aláàárọ̀ àpé.
Ah, pé tèmi náà bá ti débi tí mo ti ń ṣiṣẹ́, mi ò kí ń fi ṣeré. Ah, tá bá ti débi iṣẹ́ a máa ń ṣe ni now. Ah, ó pọ̀ dá mi dúró síbí látàárọ̀.
Mo mọ̀ kò ń ṣẹ̀bi èmi náà now. If not for inú traffic tí mo há sí látàárọ̀, ó ní jẹ́ kí n tètè dé now. Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀, ara tèmi gan ti gbẹ kan bí mo ṣe wà. So màá bọ́ra lẹ́yìn a máa sáré ṣọwọ́ kan. Then after gbà yẹn, mo máa lọ sísàlẹ̀, mo ṣe máa lọ jẹun, mo ṣe máa ṣe one or two things níbẹ̀ náà kí n tó padà wá sókè.
No, but ó ṣe wọlé ńsìn ni, tún sọ pé ó tún jáde again, like why?
Ẹ ó mọ nǹkan tó yẹ kí n ṣe nísàlẹ̀ kí n tó gòkè wá. Náà kí n fi ease the stress. At least gbogbo stress tí mo ti go through yẹn, á lè gba bí omi jáde lára mi.
Irú mi ò ní sọ.
Ah, of course, ọmọ mi tí mò ń sọ náà.
Point and kill money you dey do.
Ọmọ.
Babe, stop.
Hey, àrà tó wù ẹ́ ló ń fọmọ dá.
Oje, calm down. Babe, wait now. Stop.
Ọ̀ṣọ́mọ gbọ́mọ pọ̀n, ọ̀ṣọ́mọ gbọ́mọ gbè, ọ̀ṣọ́mọ nọmọ pa, ọ̀ṣọ́mọ ṣọmọ ṣọmọ, ee, mo kíra fún ẹ bọ̀bọ̀.
Mo ti gbé tí I like it so. Ẹ yà fara jẹ́ ká bẹ̀rẹ̀ díẹ̀ díẹ̀ náà.
Ìwọ gangan ni Maradona. You dey ball, you dey play, you too sabi, eh, eh. Akira fún.
Are you?
Yeah.
Ibo ló ti ń bọ̀? Where have you been?
Mo ó Ọlọ́run ṣàánú wa ni, kọ́lọ́run má jẹ́ kí arógun lè ń jó.
Ilé ń jó? Níbo?
Tí mo máa ṣe sùn, ẹ̀mí yẹn kàn ń bá mi sọ̀rọ̀ ni pé Frayo, ó yá dìde kó máa lọ sísàlẹ̀. Mo kàn tẹ̀ fẹ́ máa ṣagídí pẹ̀lú mi, mo kàn sọmọ nǹkan rí, mo kàn dìde ni. Tí mo ṣe ń lọ ga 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 ga, mo kàn dé sàlẹ̀ ni. Smoke everywhere. Ah, ibo ni smoke ti ń wá?
Jesus Christ.
Mo bá ṣáà ń try láti wá ibi tí smoke ti wá. Bí mo ṣe wọ kitchen yẹn, smoke ti bo gbogbo kitchen. Ah, kí ló dé? O ò lè believe pé Mọ̀rúfọ́ ọmọ ọ̀dọ̀ mi ni kò rántí paná di nǹkan tó ń sè.
Oh,
Smoke gba gbogbo kitchen kan ni.
that's bad, that's bad. Ọlọ́run máa jẹ́ ká lógun wàhálà báyìí. Like, báwo wá ní iṣu tí wàá paná yẹn sí?
Àbí? Mo ti pa.
Ó ṣáà jọ anything.
Kò jó anything náà, kò bọ̀ ó kàn pé nǹkan tó ń sè ló kàn jó.
Yeah. So, ó máa ṣe mí nìyẹn.
Ó máa
Wọ́n ní mo mọ̀ pé mo lọ látàárọ̀.
máa sinmi.
Mo ṣe ń sùn tí mò ń jí ni mò ń rí pé mi ò rí ẹ lẹ́gbẹ̀ẹ́ mi.
No worry anything.
Ẹyẹ báyé jẹ́. Orí lọ́jọ́ jọ́ sí àwọn ọmọdé wọn kì í hùwà ìbàjẹ́. Bí wọ́n bá hùwà ìbàjẹ́.
You're beautiful, you know.
Thank you. I'm sorry, sister. Ẹ jọ̀ọ́ ẹ má bínú. Ṣé admin ti dé ni?
Ẹ má bínú, wọ́n ti dé. Wọ́n wà nínú meeting. Mo jẹ́ ti jíṣẹ́ fún wọn.
Okay.
So tó bá ti ṣetán, máa attend to yín. Please have your seat, please.
All right, thank you.
Yeah, you're welcome.
Ah, Jesus.
Right? How far?
FM.
Sure, okay.
Ọkọ kí ló ń ṣẹlẹ̀?
Frayo.
FM. FM.
Ẹ̀yin lẹ wá fún stage rep.
Bẹ́ẹ̀ni, sir.
Okay, management will still decide lórí ọ̀rọ̀ yín. Ṣé get? So we'll get back to you to let you know if we can.
All right, sir. Mo dẹ̀ gbọ́.
More understanding, but we'll get back to you. So, be good.
Ah, young lady.
Can I have your number, please?
Frayo.
Bọ̀bọ̀, kí ló ń ṣe? Ṣó tí kò ti jẹ́ kọ́mọ yẹn lọ sìn?
Are you joking? Ah, what is the meaning of this?
Kí ló bá dénú kí n gba nọ́mbà ẹ̀?
Gba nọ́mbà ọmọ tó wá ṣe wá síbí báyìí.
Báwo ló yẹn ń ṣe báyìí náà? Ṣe bẹ́ẹ̀ mi náà ń tẹ́ láti appreciate iṣẹ́ Ọlọ́run lára ẹ̀ Bọ̀bọ̀, bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ jàre.
Appreciate about this is an office. Stop, stop, stop. Now, are you joking?
You are the one raising your voice lọ́fíìsì. Stop now. Gbogbo nǹkan ló máa ń gbé.
You don't do that, job. Why you doing like that?
Kí ló máa ń ṣe bọ̀bọ̀ ẹ̀fẹ̀ mi? ID, kí ló ń ṣẹlẹ̀? Má bá bọ̀bọ̀ ìsọ̀rọ̀.
Ó lè gba nọ́mbà ọmọ tó wá ṣe wá síbí báyìí. Are you joking?
Ó gbọ́ bọ̀bọ̀, kí ló bá dénú pé kó ríyàn kó gba nọ́mbà ẹ̀?
Ayo.
ID, ìwọ já sí ń tiẹ̀ jàre, sure nigga.
Anyways, Shama ò tí ì dé. So nǹkan tẹ̀mí wò ni pé Fẹ́mi tókè náà. Nǹkan tẹ̀mí wò ni pé break time wa wà.
Ìgbà ọ̀nà máa dé.
Bóyá ká lọ fún lunch ká tó dé.
Ṣé bí èèyàn ló sọ̀rọ̀ ń sìn? See the way he's talking calmly. But wọ́n máa ṣe bẹ́ẹ̀ mọ́ ọjọ́ mi o. Wọ́n máa ṣe bẹ́ẹ̀ mọ́ o.
Ó ti tó wọ̀ náà.
Gbogbo nǹkan ló máa take personal. Kò mọ corporate.
Anywhere ló fi lè ṣe.
Na you go ti wọ́n ti take life too seriously jù. Ibo ni.
Ìbùdá yìí ti padà bàjẹ́.
Kí ló ń fa irọ́ ń bí báyìí?
Ṣé bá ra ilé ẹ̀ ni?
Frayo?
Ah, ìwọ náà ti mọ̀. O ò ní believe kan tó ṣe ń ṣiṣà. Ọmọ olómọ tó wáṣẹ́ wá síbí báyìí. Ó jẹ́ tún béèrè nọ́mbà ẹ̀.
Ṣé tí bọ́dá yẹn ṣe máa ń ṣe bí ajá náà?
Kò ń ṣe pé ó ń ṣe bí ajá, ajá gidi ni. Ṣé bí bó ṣe ṣe fẹ́mi náà nìyẹn àti ìgbà tó ti gba nọ́mbà mi báyìí. You won't believe that he was sending his porn. Ó ṣe nude sí mi.
Kí ló tó ìwà report ẹ̀?
Fún ta ni? Àwọn ọ̀rẹ́ ẹ̀ tí mọ̀ náà, everybody ló ti mọ̀ wá ẹ̀. Kí ló fẹ́ sọ?
Ó tiẹ̀ ti sọ everybody. Anyways, FD sọ pé tí màá yẹn tó bá ti dé, kó jẹ́ káwọn mọ̀.
All right, Yeah, no problem.
All right, take care of yourself, okay? Stupid human being.
Sherry, Sherry, ọ̀rẹ́, I am not against you living your life. Forget, you can do anything you like. But ẹṣin ò kí ń jẹ koríko abẹ́ ẹ̀. If you want to run any parole, ìta ni kò lọ, not where you are, not in our office. Go down now.
Kí ni bọ̀bọ̀ yìí sọ yìí? Ah, ṣé àwọn ọmọ tó wà ní ọ́fíìsì yìí ń sìn ṣọ́ jẹ́ koríko abẹ́ tèmi ni? Wọ́n ń ṣe koríko abẹ́ mi because kò ń ṣe company mi náà ti ń ṣiṣẹ́. Mi ò dẹ̀ ṣiṣẹ́ ní company yín. CEO ni mí now, I own my company. So nǹkan tó bá wù mí ni mo lè nawọ́ sí. Ọmọ tó bá wù mí ni mo lè pàjẹ́. So má máa sọ fún mi pé kíní.
No, Fayo, you're right.
Ah yes now, àbí bọ̀bọ̀ sọ fún now.
CEO ni. Ṣé ó ń ṣiṣẹ́ lọ́fíìsì wa?
Ṣé àwọn ọmọ yẹn ò mọ̀ ni?
Tó bá mọ̀ nǹkan, ṣó ń ṣiṣẹ́ lọ́fíìsì wa? Ṣé àwọn staff ti tiẹ̀ ni?
Bọ̀bọ̀, mi ò láì bó ṣe ń bá mi Kí ni ibo ni wọ́n tún gbọ́rọ̀ lọ báyìí pé
Ṣo máa fẹ́ àwọn staff ẹ̀? No. No, èmi kàn wò ní tí ò bá kí ń fẹ́ àwọn staff ẹ̀, ó lè fẹ́ àwọn staff tiwa. Torí kò ṣiṣẹ́ ń bí.
Tí bá Kọ́ká tí àsùn pé mo tẹ̀ ń fáwọn staff mi, o kò sí nǹkan tó bàjẹ́ nínú yẹn náà. Ṣé nǹkan tí mo sọ yẹ? So bọ̀bọ̀, kó má yẹ pé mò ń ṣègbéraga ni o, èmi àti ọ̀gá yín lájọ wà level kan náà.
Chairman tiwa.
CEO to CEO ni. Yeah now, so ọ̀wọ́ tó bá lè fún chairman ẹni kó máa show some respect.
Ọ̀kílódé tí ìwọ dẹ̀ ṣe bẹ́ẹ̀ yẹn? Mo ní kó jẹ́ wọ́n fún mi lóúnjẹ òde tó sàn fún mi.
Gbèsè tẹ́ jẹ ní ìjẹta lẹ ti san.
Ó ti ẹ̀ ń bá mi kà ní wẹ́nu ẹ̀. Jẹjẹ tantan jẹjẹ tantan. Ṣé tóṣù bá dẹ̀ parí tí wọ́n bá ti gba salary, ṣé mi ò dẹ̀ ní kó pọ̀ ni?
Ẹ má gẹ́gẹ́ jẹun kí lọ bá manager kọ́ fún yín ní IOU kí tó lè attend sí. Without that, I cannot. Mo sorry gan.
Iná má dé bẹ́ẹ̀. Nínà nínà mọ̀ mọ̀ mọ̀
Gbàgbé mi ò máa sí náà. Ètò náà ẹ̀rí nǹkan tó kàn ní. Kí ni nǹkan tó ń sọ?
I beg you, please don't do that. Má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀.
Bọ̀bọ̀, stop ẹ̀ náà, bọ́lẹ̀ ń bẹ̀.
Ẹnu ẹ̀ bó ṣe rí. Irúgbẹ́ bí tòbúkọ yẹn. Ṣé ó dìgbà tí bá kọ́kọ́ lọ bá mọ́níjà náà kí n tó jẹun àbí? Kí mọ́níjà kọ́kọ́ pè wọ́n ná.
Ẹjọ́ ní kẹ́ máa rò ó.
In fact, agbára pọ̀ lọ́wọ́ ẹ̀ gan o. Hábà.
Ìgbésẹ̀ lọ́dún kó àbí kẹ́ máa lọ.
Ee, wọ́n lọ ṣé ebi máa rí mi pa ní báyìí, débi ní jẹun ni.
Ẹ bọ̀bọ̀, fún wọn lẹ́nìtì tó bá fẹ́ àtúnjẹ àti drink. Bills on me, I'll pay.
Ah, ọkùnrin mi kò ní bàjẹ́ fún yín.
Àmì ìyá mi.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ọmọ ọmọ kò sí problem. Àmì kò tí ẹ̀ tọ́pẹ́.
Ẹ má bínú pé mi ò kọ́kọ́ kí yín tẹ́lẹ̀ ẹ̀ wò débi yẹn.
Ọmọ èmi náà rí bẹ́ẹ̀.
Jẹ́ kó bí máa Òwò fún mi ní kinní tí mo máa ń mú yẹn.
Thank you. Ẹ ṣé.
Ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀, ẹ jẹ́ kémi náà kí n kí wọn.
Ah.
Wọ́n ti kí mi, ẹ jẹ́ kémi náà.
Má jẹ yàrá ẹ̀ ó Frayo.
Hello. Guy.
Màmá.
Ẹ ṣé, mo dúpẹ́.
Èmi náà ní kí n wá kí yín ni pé kó má ṣe pé ẹ̀yin nìkan lè máa jókòó síbí.
Ó wà òkè bẹ́ẹ̀. Ẹ ṣé gan, mo really appreciate yín.
Ah, kò sí problem.
Ẹ open it.
Oh, she.
Ó ń ṣe ojú má kọlu gọ́tà, má kọlu kòtò.
Ọ̀rọ̀ bọ̀bọ̀ yìí kò kí ń ṣe ojú lásán mọ́. I am telling you. Because look at that man.
Àkótẹ́ ń ṣe ti ẹ̀yìnkùlé yín.
Ọdún náà, àwọn èèyàn máa ń sọ pé mo dùn, pé mo wà okay. In fact, àtiwájú bíbá iná ti máa ń bẹ̀rẹ̀. Wọ́n máa ń ní
Títí tó fi wá dẹ́yìn, àbí?
Ẹ̀yìn yẹn gan wọ́n ní kó ti ń ba olùtẹ̀ síbẹ̀.
That means pé èmi kọ́ ni first person tó máa sọ fún yín pé ẹ dùn. Ah!
Ariwo pọ̀ gan tó bá jẹ́ yẹn ni o.
If that is the case, then mama, mo máa fẹ́ kémi àti yín kájọ wà, ẹ mọ̀, kájọ run package. So anything tẹ́ bá fẹ́, just name your price, I will pay. Ṣé you understand? No, kò ń ṣe pé mò ń try láti pè yín ní olóṣó. But nǹkan tí mo kàn ń sọ ni pé tèmi àti yín bá fi lè jọ wà papọ̀, ṣé nǹkan tí mò ń sọ ní tájọ run package. Thanks for coming, yín máa gbé pẹ́ẹ́lí. Thanks for coming, ṣé ti understand?
Kò ṣe pé bóyá mo jó ló sọ, mi ò ṣàṣẹ́wó.
Ah ah, èmi náà ò pè yín lólóṣó náà.
But thanks for coming.
Ẹ̀hẹ́.
Ìyẹn tiẹ̀ ṣe dá because àsùnkàkà gan ò ní gbọ̀fẹ́.
Àbí na for person wey sabi like you.
God bless you.
Ẹ kò sí wàhálà, ẹ mọ nǹkan tẹ́ máa ṣe fèmí. Ẹ̀yin ẹ kàn bá mi, ẹ bá mi tẹ nọ́mbà yín síbẹ̀.
Ẹ fẹ́. Ọ̀rẹ́ yìí já gan o.
Ó já.
Wọ́n ti lọ jájì.
Ó já. Orí bẹ́ẹ̀ bò.
Ìwọ gangan ni bọ̀bọ̀ ara. Ẹ bá mi kíra fún óyè.
Màmá ẹ, ẹ kújọ́ mẹ́ta.
Ṣé dáadáa ni? Báwo ni iṣẹ́? Kí ló wá dé tí máa pè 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 títí tí o ò ní gbé aago? Mo dẹ̀ mọ̀ pé tọ́kọ mi bá ti ń fọ́ ẹ̀ bẹ́ẹ̀ yẹn ni mo máa ń pè.
Ẹ wo, ẹ ṣáà má bínú sí mi, iṣẹ́ ni. Ẹ wo, mo máa ń busy gan lẹ́nu iṣẹ́. So by the time tí n bá máa fi rí kọ́ yín, ilẹ̀ máa ti ṣú, time máa ti lọ. So tí n bá ní kí n pè padà, máa fi pé máa ti máa sùn. So torí ẹ̀ ni mo ṣe kí n bother láti disturb yín. Then àárọ̀ ọjọ́ kejì tílẹ̀ bá tún mọ́, mo máa tún máa rush pé mò ń lọ síbi iṣẹ́. So nǹkan tó fà á nìyẹn ni, màámi, ẹ má bínú.
Ẹ ṣáà ṣọ́ra ṣe o. Ọlọ́run wà pẹ̀lú ẹ, ọkàn á balẹ̀ o. Ọlọ́run ọlọ́jọ́ ìní kò wá ní ṣe lẹ́yìn tó máa máa busy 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 tó tún máa padà máa ráhùn owó o. Ṣẹ̀dá ò ní gbàbọ̀dé o.
Àmín màámi, à ń dúpẹ́, à ń dúpẹ́, àdúrà yín gbà lórí mi.
Mo ní kí n gbóhùn ẹ náà ni o, kí n bèrè àlàáfíà ẹ o.
Ah, màámi, mo wà okay, kò sí any problem.
Hello?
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 Hello? Hello, màámi? Hello?
Hello? Tó bá ń gbọ́ mi, mi ò gbọ́ ẹ mọ́ o. Àwọn network ti bẹ̀rẹ̀ wèrè wọn o. Ẹ ah.
Ọ̀gá mi.
Kí ló ṣẹlẹ̀? Mọ̀rúfà, kí ló fi ṣe connection TV?
Mi ò ṣe nǹkan kan sí. Mo mú remote láti bí mo dẹ̀ mo fi sórí ibẹ̀ yẹn.
O ò dẹ̀ ṣe nǹkan kan sí. O dẹ̀ mú remote láti bí o fi sórí ibẹ̀ yẹn. Eh? Anyways, tó bá ń ṣe pé ojú ọmọ dára tó wà intelligent, mo yóò ní máa gba láyè gbogbo rádaràda tó ń ṣe.
Ẹ ṣé ọ̀gá mi. Irú ọ̀nì ṣọmọ lọ́wọ́ mi.
Ìwọ náà má fàyọ̀ fọ́.
Ẹ má bínú. Ẹ má bínú. Ṣé ẹ wà okay?
Mo wà okay.
Ẹ wà dáadáa.
Mo wà dáadáa.
Ọ̀gá mi, ẹ ní ìdí nǹkan kan?
Mọ̀rúfà, mi ò ní ìdí nǹkan kan.
Àbí kí n bá yín wá bí omi inú fíríjì, kí n bá yín wá gbogbo nǹkan?
Mọ̀rúfà, ní mo wà okay for now. I don't need anything.
Ẹ dẹ̀ ní ìdí nǹkan kan?
A ní mi ò need nǹkan kan, Mọ̀rúfà.
Ẹ ní ìdí nǹkan kan rárá?
Mi ò need nǹkan kan rárá.
Èmi ti rò pé àwọn ọmọ ọ̀ka ẹsẹ̀ yín yìí kí n bá yín dá. Gbogbo wàhálà tẹ̀ ń ṣe rẹ̀ tẹ̀ ń ṣe bọ̀, ó ní ìdí kan bá yín dá, ẹ gbé bí kí n bá yín dá.
Ẹ stop, súnmẹ́yìn. Ṣé ibi tó ń bọ̀rọ̀ lọ, ó ti yé mi o, and I do not want that. Wojú mi, ṣé wo mọ̀ pé tí nǹkan bẹ́ẹ̀ bá ń ṣẹlẹ̀ láàrin mi àti ẹ̀ sí finish náà ń pè ẹ́? Mo bí ẹni sórí bí a ṣe rọra jọ ń run package yẹn tó yẹ pé tèmi bá gbé àwọn ọmọ wálé, ìwọ ló ń bá mi mọ bá ṣe jọ ń ṣe, ìyẹn ti wà okay. Ó tiẹ̀ mọ̀ bóyá ọmọ tó máa bá mi fa ọmọ ọ̀ka ẹsẹ̀ mi bóyá ó ń bọ̀, ó wá sọ pé ó fẹ́ máa bá mi fa ọmọ ọ̀ka ẹsẹ̀, kí ló fẹ́ fà? No, I don't want that. Oya, o ṣe.
Àbí ẹni ìdí bíi kí n bá yín dá gbogbo ẹ̀yìn?
Máa ń fà máa.
Kí n máa lọ.
Mo ní kó máa lọ.
Mo ń padà bọ̀, máa padà wá ní.
Oníranù. Tí wọ́n bá tiẹ̀ jẹ́ pé gbogbo ejò jíjẹ náà ṣé bí irú tiẹ̀ ni. Àbẹ́ ẹ̀ ní ìdí nǹkan kan ni. Oníranù.
Màámi, ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín o, because tí ó bá ń ṣe yín, ta ni mi bá fojú jọ? Ah, mo really appreciate o.
Gẹ́gẹ́ bí orúkọ ẹ, mo dúpẹ́ Olúwa, à ń dúpẹ́ ààrẹ ni. Sórí mo fẹ́ kó lọ fọkàn ẹ balẹ̀. Torí landlord mi ò kì í ṣe oní wàhálà. Sórí inú ògbàlàyé ọgbà o. Tí bá ní kó máa bọ̀ lọ́dọ̀ mi bì, kò ná mi ní nǹkan kan. Àmọ́ wọ́n ló sọ pé wọ́n pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ lẹ́jọ́ wá. Kí má dẹ̀ disturb ẹ̀. Wá wá ṣọ́ra ṣe. Má rìnrìn kùnrin, má rìn dé òru, mọ ọmọ ẹni tó ń ṣe. Wẹ̀yìn wò kó wọlé tó ti jáde. Mo fọlọ́run bẹ̀.
Yes, ma. Ẹ ṣé gan ni mọ́mì, mo dẹ̀ promise yín pé èmi náà ní bójú yín jẹ́. Mo ní láti máa lọ báyìí sí. Ẹ sọ dàbọ̀ ma.
Tó bá dé lálẹ́ kó yọjú sí mi.
Ok ma, ok ma. Ẹ káàsán sir. Yes sir, ó dàbọ̀ ma.
Ọkọ mi, Farayọlá, olówó orí mi.
Ibo lẹ tún ti rí Sisi?
Ṣèbọn ọmọ àǹtí mi tó ń wá ṣe àgùnbánirọ̀ tó gbalé sí inú kọ́ńpáàdì wá ń bí báyìí ni. Báwo ni ibi tó lọ, báwo lọ̀hún?
Ó ní ibo wà ní àti ẹ̀rí kínní. Ṣáwó fẹ́ bébì sùn ni. Ọmọ kan ló ń bọ̀ yìí o. Fine girl. What's up? Ah, fine. No, babe. Ah.
Ayé yín ti bàjẹ́ sà.
Ah, kò lè tó yẹn. Ṣé bá kan ṣáà ń try láti bá ẹ sọ̀rọ̀ ni ó dẹ̀ ń lọ. Ó ga o. Ṣáwó máa bébì sùn lálẹ́ yìí ní báyìí. Hey, pretty.
Hi.
Ah, you're so beautiful.
Thank you.
But kí ni irú ọmọ tó fine bíi tiẹ̀ yìí ń ṣe ní abẹ́ hot weather yìí? You're not supposed to be working under the sun. Ó fresh jù yẹn lọ now.
Frayo, àbí ìwọ kọ́ ni? Àfrayo ìwọ ni now.
Mi ò rò bóyá mo ti rójú ìrí o, because kó máa yí pé mix up wà níbi kó mọ̀ pé méjì méjì lọ́lọ́run máa ń dáyàn.
Ẹ ṣé tọ́lọ́run bá dáyọ̀ ní méjì méjì, ṣó tún máa fúnyàn lórúkọ same ni? Ah, so o ò rántí mi mọ́?
Mi ò rántí, mi ò lè place ojú yẹn o.
Okay. Màá pe nọ́mbà ẹ̀ sí yẹn, tí ò bá tí change ẹ̀, màá shock ẹ̀. Hold on.
O tún fẹ́ pe nọ́mbà mi.
Uh-uh. Ṣé fóònù ẹ̀kọ́ ló ń ring yẹn ni?
Irọ́ ni o. Eégún mọ ni èèyàn ò mọ̀ o. Ọmọ dára under bridge Àjà.
Really?
Ṣorí pẹ̀lú orúkọ tó gbé wá ẹ̀. Ó ga o. So ó ṣò pé under bridge Àjà láti pàdé. Ẹ bọ̀, kí ló ṣẹlẹ̀ láàrin wa ń jọ yẹn?
Ẹ mẹ́wàá ṣẹlẹ̀. Tí n bá fẹ́ rántí dáadáa, ibi ọ̀nà Ado Road, Golden Estate, house 25. Yeah, that was the house tó gbé mi lọ́ngbà yẹn.
Ilé mi nìyẹn, bẹ́ẹ̀ náà mo ṣì ń gbé.
Are you serious?
Ah, ó mọ̀ mí, ó mọ̀ mí délédélé ń tòótọ́. Ah! But wait, ṣé ìjọ yẹn, ṣé mi ò disappoint ẹ ṣá?
Disakini. Kò sí disappointment nínú dictionary ẹ̀mí. Ó gbé mi débẹ̀.
Frayo ni.
Ó gbé mi débẹ̀.
Frayo ni. Frayo máa ń gbéyàn débẹ̀. So mo gbé ẹ débẹ̀. Gbogbo ẹ ta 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 ta.
Débẹ̀, débẹ̀, débẹ̀. Ah, oh my gosh.
Anyways, jẹ́ ká lọ continue with our stops, enjoy. Hop in the car.
Calm down. It's not like that. Ṣé ìgbà tí mò ń lọ, customer kan ló make appointment. Ó ti book appointment pẹ̀lú mi. But since tí wọ́n jẹ́ customer dáadáa
Customer dáadáa dẹ̀ ti dé.
I'll go with you.
Ó yá now.
Let's go. I'm with you.
Ó yá now.
100.
Ọ̀rọ̀ ìtàn ni o.
Ọmọ Tara.
Ọ̀rọ̀ ìtàn ni.
Small world.
Ọ̀rọ̀ ìtàn ni o.
Yes, now. I'm serious.
Àǹtí, ẹ̀kújọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Ó dẹ̀ wá di fírafíra. Ẹ̀dẹ̀ wá yọjú sí wa mọ́ ẹ̀dẹ̀ bí yẹpẹ́ lé wa dání.
Ẹbí mi kọ́ o, ọ̀gá ẹ̀ ni o, òun ni ò fẹ́ máa patronize mi mọ́ o. You know.
Ṣe rí ọ̀gá náà rojú tẹ́rẹ́ ìtara wọn láti jọ ìjọ yìí. Tẹ̀sí ti wá bí mo ráyè àbí mo parọ́ ni ọ̀gá? Ẹ má bínú. Ẹ wo, ẹ sọ fún mi, gbogbo nǹkan tẹ́ bá fẹ́ wà fi ṣe yín lálejò. Ẹ ké sí mi nínú kíṣù tẹ́ bá nídìí ẹni tẹ́.
Ṣé jàre, you're looking so beautiful.
Ọmọ aṣọ bẹ́ẹ̀ fún mi, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín.
I like her.
Olóòlóyún.
Yes now. Ṣòro pé kò ń ṣeré ni. Mo ti lóyún, àní kó tó yà mí lẹ́nu.
Mo ṣe sọ pé kí n má ṣẹ́yún, kò yé mi. Bó ṣe máa ní kí n má abort oyún yìí.
Because I don't want you to abort it. I want you to keep it.
Like kí n keep ẹ̀ kí n máa fi ṣe photoshoot.
Kí ló tó ń sọ̀rọ̀ báyìí?
You understand?
No, now. Ṣeré, nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé you'll be living under my roof and I will take care of you and the pregnancy. Mọ̀, èmi náà ti fẹ́ di bàbá baby nìyẹn.
Like under your roof?
Yes.
Like husband and wife?
Of course, like pé my baby mama and my baby living under my roof.
Ẹ̀jẹ̀ Jésù. Hey, ìwọ fẹ́ fẹ́ olóṣó níyàwó àbí o ti gbàgbé ni?
Ẹ kí ló bá dínú kọ́mọ líle di ìyàwó lé?
Are you sure?
Ah, I'm serious.
Like, are you for real?
Ah, does it look like I'm joking?
Like, you want to marry me? Like,
No, no, no. I want you to keep my baby. Yes.
It's the same thing.
Maybe it may be the same thing, but kókó ni pé ọmọ yẹn gangan ó wà important to me.
I don't even know if it's real or
Ah, jẹ́ kí n máa get familiar pẹ̀lú baby mi. Ah, ah, Tinúkẹ́. Ìwọ náà ti lóyún. Ah, kí ló ń try láti sọ? No, don't try it. Má gbìyànjú àti ṣe nǹkan tó sọ pé ó fẹ́ ṣe yẹn. No, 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 wàá fi sílẹ̀ ni. Ṣorí ìjọ tá a bá rí bí báyìí, òun ni bí ń wọlé. Just give me time, fún mi ní time kí n fi put ara mi together. Then I will call you back. But má try láti ṣe anything sóyún yẹn, jọ. Mo fọlọ́run bá bẹ̀. Okay, má pè é padà. Tùmínínú náà ti lóyún. Kí ni mo wá fẹ́ ṣe báyìí? Wọ́n ní tí ọmọdé bá peku tó dájẹ́, tó pẹja tó dájẹ́, tó bá ti wá pààrọ̀ gidigba, á gbé lọ káwọn òbí ẹ̀ mọ́lé ni o.
Ìwà yìí ẹ bójú mu.
Pé màmí, ọ̀dọ̀ màmí.
Ẹni tí ó sọ fún ló ń wá. Ọ̀rọ̀ ìtàn ni o. Ọ̀rọ̀ ìtàn ni. Ọ̀rọ̀ ìtàn ni yóò dà bó dọ̀la.
Ah, Mr. Dada. Ah, in fact, àwọn boys dey really try gan o. Nígbà tí mo dé site, wọ́n ti báṣẹ́ jìnnà. They really keep to time.
You know, I told you already pé àwọn guys yẹn good gan. Tí wọ́n bá ti ṣe nǹkan tó wúni lórí bẹ́yẹn rí, mi ò ní gbà kan ṣe. And gbogbo nǹkan tó ń lò, you can see just within 4 weeks.
Ah, ó surprise.
In fact, kò pé 4 weeks gan torí mo calculate 3 days kò pé 4 weeks.
Ah, at all. Yeah.
Tó bá dẹ̀ já wọn míì ló ṣe, ìranù náà máa ṣe síbẹ̀. In fact, wọ́n á tún waste time jù yẹn lọ gan.
Bẹ́ẹ̀ni.
So they did it.
Mr. Dada, tí wọ́n á ń rò nísìn, finishing material ló kù o. Ah, ó dàbẹ́ nípa máa pe àwọn boys tó ń supply wa yẹn o. Káwọn kan lè tètè parí, kan lè meet time.
Yeah, you're right. Finishing material local, but mo think pé mo máa handle it.
Ah, ó better.
Because there is this one young guy in tó yẹ pé I think the guy is just too good.
Really?
Mo ti gbọ́ information pa ẹ̀, mo dẹ̀ ti find out, mo rí pé then and you know, aside quality, price ẹ̀ máa fẹ́.
Ah, of course.
Ó máa fẹ́ wọ̀ wá, so ìyẹn ló dẹ̀ wà important.
Very, very important.
You know, when you téèyàn bá ń lé quality, kó tún máa lé commerciality.
Kó máa Yeah, ó tọ́ ni.
Báwo wá ní ìgbà tẹ́ lọ́bẹ̀ yẹn lánàá?
Ah, wo, ah, it's very, very wonderful.
Ibẹ̀ yẹn máa wà okay gan. Ibẹ̀, in fact, it's a perfect job.
Farayọlá.
Màámi.
Ọjọ́ wo ló sọ fún mi náà pé ọmọbìnrin kan lóyún fún ẹ, tó dẹ̀ ní o máa wá introduce ẹ̀ sí mi bí báyìí, tó dẹ̀ mú wá síbí dè yìí, o tún wá délé ní again, onílòmíì náà tún lóyún fún ẹ?
Màámi, ẹ wò, kò yé mi náà, ó kọjá òye mi. Ẹ̀yin náà dẹ̀ mọ nǹkan tó rọ̀ mọ́.
Farayọlá.
Màámi.
Kò yé ẹ, ó kọjá òye ẹ. Nígbà tó ń ṣèdè yùnkẹ́ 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 tó ń dùn mọ́ ẹ, kò kọjá òye ẹ ńgbà yẹn o.
Màámi, kí ni nǹkan tí mo wá fẹ́ ṣe báyìí?
Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà.
Wo bí àwọn àgbàlagbà bọ̀, wọ́n ní nǹkan inú di méjì kínú bí mi kò ní ṣe kò sáì ṣe. Màá lọ mójú ajé kò ní sọ, màá lọ fi wọ́n mọ́ra wọn. Èwo ni ha?
Ẹ dẹ̀ rò pé ó máa rọrùn bẹ́ẹ̀?
Kí ni tèmi tó sọ pé ṣó máa rọrùn bẹ́ẹ̀? Ṣebí wọ́n ló lọ sọ̀rọ̀ ló tọ̀yọ́ bọ̀? Ìwọ lọ ráwọn méjèèjì tó bá wọn sùn tó fún wọn lóyún. Ṣé mo mọ̀ wọ́n ni? Kí wọ́n ní wàhálà ti tèmi? Lẹ́yìn kémi ṣáà ṣe tàbí amọ́ kí n mú wọn mọ́ra wọn, kí ìyàlé mọ̀ ìyàwó, kí ìyàwó náà mọ̀ ìyàlé, kọjọ mọ́ra wọn. N tèmi máa ṣe láàrin yẹn nìyẹn gẹ́gẹ́ bí abiyamọ.
Ni ó sọ bọ́lá wa yóò ti rí. Máa.
Ǹlẹ́ o, ìyàwó.
Yes, ma.
Ọkọ ẹ̀ ò sọ fún ẹ pé òun níyà?
Bẹ́ẹ̀ni, ma.
Àbí kò sọ fún ẹ pé òun níyà? Èmi nìyẹ́ o, èmi ni mo dẹ̀jẹ̀ lé lórí.
Yes, ma.
Àmọ́ ọ̀nà tí mo wá gbà mọ̀ ẹ́ lénìí yìí, ah, ó dùn mí gan o, àmọ́ yé Ọlọ́run ọba.
Ó tiẹ̀ sọ fún mi pé a máa jọ wá sọ́dọ̀ yín ní weekend ni.
Ẹ máa wá ní weekend yìí. Ìgbà tẹ́mi ò dẹ̀ wá dúró di weekend yìí kọ́, mo ti gbéra mi wá bí mi gbéra mi wá. Mi ìtorí nǹkan méjì wá o, torí ọmọbìnrin tó jókòó yìí ni mo ṣe wá síbí lẹ́nu.
Oh, honey, ó sọ fún mọ́mì pé a ní house help ni. Owó tí ní house help tán tún wá ẹ̀.
Babe, ìwọ ò bá tiẹ̀ farabalẹ̀ náà. So mọ́mì máa ṣàlàyé fún ẹ. Mo mean pé wọ́n máa ṣàlàyé ẹni tó jẹ́ fún ẹ.
Ok, wọ́n ní pé ẹ máa ṣàlàyé mà.
Ìyàwó, wo ojú mi dáadáa. Hello, mo ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, wo ojú mi dáadáa. Ẹ kì í ṣe ọmọ ọ̀dọ̀ o. Bó ṣe jẹ́ nínú ilé yìí lòun náà ṣe jẹ́, bó ṣe lóyún lòun náà ṣe lóyún. Torí tiẹ̀ ni mo ṣe wá. Àwọn àgbàlagbà dẹ̀ máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní nǹkan ẹni ò kí ń di méjì kínú bíyàn o. Sọ̀rọ̀ mi yí ẹ. Nǹkan tí mo wá fẹ́ láàrin yín ni ìfọwọ́sowọ́pọ̀, kẹ́ ṣera yín ní òṣùṣù ọwọ̀. Mi ò fẹ́ ìjà kankan ní àárín yín. Mi ì dẹ̀ fẹ́ kẹ́ kó ẹjọ́ wèrè kankan wá bá mi. Kó ní kálukú kó dúró sí ààyè ẹ̀, ibi tó bá fẹ́ ní kálukú sí ni kó dúró sí.
Mọ́mì, ẹ má stress ara yín. Bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, ọmọ tó tọ́ léèrè tó bí léèrè ni mí. Èmi ò ń rí àgbàfín. Wọ́n tọ́ mi dáadáa, mi ò raz. So mi lè stress yín, ó ti yé yín. Ẹ mọ̀ mí náà.
Bẹ́ẹ̀, mo mọ̀ pé ọmọ gidi ni ẹ̀. Bẹ́ẹ̀ pé ọmọ burúkú ni ẹ́ ni mi ní jẹ́ kó fọ́mọ mi. Má ti lé ẹ̀dànù ti pẹ́. So nǹkan tí mo bá wá nìyẹn o. Ẹ̀hún. Ọ̀rẹ́lọ́lá.
Ma?
Ilé ọkọ mi.
Yeah.
Jẹ́ tètè máa lọ́lé mi kílẹ̀ tó ṣú.
Okay.
Àmì ọkọ mi.
Yeah. Ẹ jẹ́ kí n.
Ẹ máa lò fún yín dáadáa o.
Àmà lò. Ìpè ayọ̀ ní kí n máa gbọ́ o.
Ẹ jẹ́ Ẹ jẹ́ kí n sìn.
Mi gbọ́dọ̀ gbọ́jà yín o.
Mọ́mí, ẹ jọ̀ọ́, mo ń bọ̀. Babe, tí o bá ti gun òkè ń sìn, so the first room by the left, so ibẹ̀ ni yàrá ẹ̀. Yeah, so mo ti sọ fún wọn kán bá mi arrange bẹ̀ fún ẹ. All right.
Thank you so much.
Yeah.
Thank you so much. God bless you, baby. Thank you, Fẹ́mi.
Tó bá kú kọjá sí òkè yẹn, màá make sure pé wọ́n bá mi fi òkú ẹ̀ ránṣẹ́ sí family house yín. Ẹ́ mo rò pé ní duplicate ẹ̀mí àbí? Mo rò pé ti ní duplicate ẹ̀mí ẹ̀ àbí?
So ó shock ẹ bákan. Ó shock ẹ gan àbí? Babe, ó kàn ń pariwo ni. You are just a toothless dog. You are just ranting. Wo, ibi tí mo wà yìí, I've come to stay. Yes, and it's forever. Tó bá wà careful, ìwọ ló máa lọ. Ṣó ti yẹ, baby? Má jẹ́ ká fìjà ṣe. Jẹ́ kó rí wa kó pé. Do you get it? Ẹsẹ̀ wa máa jọ tẹ̀lé láyọ̀ àbí wẹ́rẹ́.
Ah! You fine, then they trip.
Ah!
You get the money, you go trip them.
Okay.
You be baller, hey, you be baller, you be baller, you be baller. Ọ̀rọ̀ rẹ̀ náà ń sọ ní ọ̀rọ̀ náà ń sọ, ọ̀rọ̀ rẹ̀ náà ń sọ. Ìwọ làwọn Gẹ̀ẹ́sì yẹn fẹ́ máa rí.
Babe.
Yeah, na your
Mo ti ṣetán, mo ń lọ síbi iṣẹ́.
Oh, Omo, I told you about the proposal tí mo ní láti defend lẹ́ni. So, time ti lọ, jẹ́ kí n tètè máa lọ. And anything tí bá need, jẹ́ kí n mọ̀. You can text me. Ṣé nǹkan tí mo sọ, o lè drop message for me ní WhatsApp.
Baby, come back here, ọkọ mi. Ó ti lọ. Wo àtàárọ̀ mi ò gbádùn ara mi. Ọmọ yẹn ṣe ń gbá mi, ló ń kick, ló ń ṣe gbogbo ẹ̀. Inú mi gan tiẹ̀ ti dàrú. Tó bá dẹ̀ ti ṣe bẹ́ẹ̀ yẹn sìn, ìjó ni.
Ìjó.
Ìjó ni solution sí.
That's a form of exercise. Well, bóyá kó jókòó ṣe exercise then.
Lóòótọ́ ni pé mi ni máa ń jó fún, but this time around, òun ó fẹ́ kó jó fún òun. Èmi nìkan kọ́ ni mo lọ́mọ yìí náà, àjọ ní kíní yìí, àjọ lọ́mọ yìí náà ni.
Àdúró, baby, nǹkan tó ń sọ yìí mi.
Ibi wá jó fún baby ẹ̀, kò ní pẹ́.
Mo ṣe sọ fún ẹ sìn pé mo ní láti defend proposal.
But baby, kò ní pẹ́ sẹ́. Nígbà tí ó ṣe pé olómọ kan síbì kan, ọmọ yìí ní pé kò jó fún
Báwo ló ṣe máa jẹ́ pé.
Ọ̀gá mi. Wọn ò parọ́, àwọn ọmọ ọ̀sìn Gen Z body ni wọn. Bọ́n ṣe ń béèrè fún jó yẹn, tẹ́ ẹ̀ bá fún wọn ní jó yẹn, ó lè dá nǹkan mi sára mọ́ mi ẹ̀. Àdàkẹ́ jó fún wọn, àdàkẹ́ jó fún wọn, ẹ jó, ẹ jó, ẹ jó fún wọn. Ẹ jẹ́ bá yín play orin. Ilé àwọn ọmọ ọ̀sìn fẹ́ kó dàbí àbúrò. Ẹ jẹ́ bá yín play ẹ̀. Òun nìyẹn. Ah, ọ̀gá mi, ẹ jó. Ah,
Wàá fọwọ́ gbé baby ẹ̀.
Ọ̀gá mi, ẹ kò mọ́lẹ̀. Ah. Ah, ọ̀gá mi. Hey. Ah, ẹ kò mọ́lẹ̀ sẹ̀, ibẹ̀ lẹ́ máa ti mú. Ẹ ṣe, ẹ ṣe ìyá mi. Hey. Ah.
Hey, hey.
Ah, ẹ ṣe. Ah. Hey. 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 Ah. Ẹ níbo? Ẹ tí ò ṣe. Ẹ ṣe.
Baby, baby, baby.
Níbo nìyẹn?
Ṣe ijó ẹ̀sìn wo ló ń jó yìí?
No, ó ní pé baby fẹ́ kí n jó fóun.
Ijó ìyàwó ló ń jó. Ẹ pẹ̀lẹ́, ọ̀gá mi. Ṣé àwọn olóńṣènáwó ń bí tẹ́ ń jójó ẹlẹ́yà?
No, baby ló need mi kí n jó fóun, so Mọ̀rúfà náà dẹ̀ sọ pé báwọn Gen Z bad ṣe máa ń ṣe ní.
Èmi mo sọ.
Fáwọn ọmọ ọ̀sìn pé Gen Z bad ni wọ́n.
Wọ́n ní ṣàlàyé ẹlẹ́yà báyìí.
Bó ṣe ń sọ̀rọ̀ tàbí sínwín bá tiẹ̀ ń ya ilé lẹ́nu tí nǹkan ń ṣe é, ṣó yẹ kó tún kun ọ̀wọ́ náà, àbí sínwín tí ń ṣèwọ́ náà? Ọmọ pé òun ti ń sínwín, ó tún wá kó tiẹ̀ ràn ẹ́.
No, kò rí bẹ́ẹ̀, mo kàn fi pé anything that my baby wants.
Shut up! Shut up! Wọ́n ń jójó òṣì láàárọ̀ kùtùkùtù, òun jójó ẹlẹ́yà, odidi fàáyò fàáyò bọ́là bó ṣe ń ṣàlàyé ẹ́. Ah, ọ̀gá o, kò sí wàhálà, ó pì ẹ́ ni. Àmọ́ torí yẹn kọ́ mo wá, kí ló dé tó ṣe kúrò lókè tó sọ fún mi?
Ah, boy, mi àti jọ sọ̀rọ̀ pé màá tètè lọ síbi iṣẹ́ láàárọ̀ yìí.
O ò lè dágbére àbí?
But mo fi ipò tí mo ní now.
Torí ijó ẹ̀sìn tó fẹ́ wá jó, àbí?
Ah, no.
Iṣẹ́ tó ní òkà ẹ lára, because tó bá ní proposal láti defend, ò ní máa jójó olórí burúkú láàárọ̀ kùtùkùtù odidi ọkùnrin. Kò tiẹ̀ lé, ó máa lọ bí tó ń lọ bó máa sáré bá mi ṣe nǹkan kan.
What's that?
Bàtí máa wọnú kitchen sìn, ṣe ni gbogbo àwọn nǹkan tó wà nínú freezer yẹn ó ń gbé mi léèbì, mo kàn fẹ́ máa bì ní látẹ̀kàn. Ebi burúkú dẹ̀ ti ń pa mí. Mo wá rò, baby mi wá sọ pé òun fẹ́ concoction aláta rodo pẹ̀lú àlùbọ́sà nìkan.
Oh.
Àfàyọ́lá, mo bẹ̀ nítorí Ọlọ́run, fi tòmátò sí i.
Okay, kò sí.
Ah, tó bá fi tòmátò sí, ó máa le o.
Mọ̀rúfà, ó yá, wọ kitchen sìn. So kó lọ sí concoction rice gẹ́gẹ́ bó ṣe sọ yẹn.
Tó bá gbéra ń bẹ̀ yẹn, tí bá wá ńlá fún ẹ.
Ẹ bá yín fi tòmátò díẹ̀ sí.
Yes, so lè garnish.
Wọ́n á fi tòmátò sí. Àbúkò ń ṣí èrè, ayé ẹ fẹ́ bàjẹ́ ṣá. Ó ń ṣí èrè, mo bọ́kọ mi sọ̀rọ̀, mo ní pé kọ́kọ́ ṣètò.
Ìwọ ló ń ṣí èrè.
Ó ń ṣí èrè bẹ́ẹ̀.
Ìwọ ló ń ṣí
Tó bá fẹ́ peace bó ṣe wà yìí, yóò fẹ́ ogun nínú ilé yìí láàárọ̀ yìí. Mi mọ̀ bóyá o máa kàkọ̀pọ̀ wọ kíṣìn ni o, bóyá o máa róòlù apá aṣọ ẹ̀, bóyá o fẹ́ bọ́ rẹ sí òní bọ́ sí kíṣìn, kò ṣe kọ̀kọ́ṣọ́ alátaro.
Tó bá fi tòmátò sí, ikú ni o.
Baby.
Yes,
wọ́n máa lọ síbi iṣẹ́ because nígbà tí baby tèmi demand pé kí ọkọ mi jó, tó ń jó lẹ́ẹ̀kan sí, ó débi.
Ijó ẹ̀sìn.
Ó wá ń ṣẹnu yánmọ̀yánmọ̀.
Ẹ̀ ń jójó ẹlẹ́yà.
Ọkọ mi lọ sí kitchen.
Ó máa dá iná.
Bó ó mọ̀ pé mi ò mọ náà dáná. Ok, báwo ni mo ṣe máa? Ok, mo fa ṣé
Bọ̀bọ̀, tó bá ti bí ẹ dá, Frayo Farayọlá.
Yes.
Tó bá ti bí ẹ re, ìwọ gbé body ibẹ̀ yẹn.
Ẹ má ṣe báyìí náà. Ẹ mọ̀ pé mo ní proposal. Okay, my baby is okay, all right.
Kọ̀kọ́ṣọ́ aláta dídí, kọ̀kọ́ṣọ́ aláta, kọ̀kọ́ṣọ́ aláta.
Nǹkan tájọ máa jẹ ni mo fẹ́ wá lọ. Nǹkan tájọ máa jẹ ẹ.
Wọ́n máa lọ bí iṣẹ́.
Gbà báyìí, àlàyé, gbà báyìí. Ọ̀bí ẹkú bọ́tà ń bí.
Wọ́n máa lọ síbi iṣẹ́.
Á lọ.
Ẹ má já wọn lápá.
Point and kill na him you dey do. Hey, Àrà tó wù ẹ́ ló fọmọ dá.
Wọ́n máa lọ síbi iṣẹ́.
Ọmọ bọ̀bọ̀ ìnà. Aṣọ yẹn tajà kan news.
Bayo.
No, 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 no. Kí ni nǹkan tó fẹ́ sọ?
Bayo, sori mo understand ẹ, but then ẹ lè máa pariwo léra yín lórí ní ọ́fíìsì, kò wá ideal.
Ká má pariwo nínú ọ́fíìsì. Ok, mo ti gbọ́. Ẹ bá ń béèrè lọ́wọ́ ẹ̀. Kí ni nǹkan tó dá dúró tàfi lose contract ńlá yìí?
But come to think of it, èmi àti ẹ sọ̀rọ̀ náà. Wọ́n ṣàlàyé fún ẹ pé chairman ti wà nìkan kọ́ ló máa wà ní meeting yẹn. Àwọn nìkan kọ́ ló máa make decision. I told you. Mo sọ fún ẹ pé time báyìí ni kò dé o. Wo time tó dé. Kò make sense náà, tábánikà wòrò tán náà, kò make sense.
No, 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 ó láti explain o. You just have to explain. No, no, go explain nǹkan. Ok, mo ti gbọ́ yín. Kí explain.
So, kí ló keep ẹ? Kí ló jẹ́ kó pẹ́?
Ẹ wò, ẹ lè understand o, because ẹ kàn tẹ lè understand ni o. Ọlọ́run ní jẹ́ kẹ́ ríru tèmi.
Make all well.
Ká sọ pé ẹ wà ní shoes mi ni, that's the only thing that can make you understand what happened to me. Ṣebí mo ti prepare ara mi? Yes now, mo ti tètè jí. Bí mo lè ṣe ń ṣe tán lókè tí mò ń bọ́ sísàlẹ̀ báyìí pé àkí ń dágbére pé mò ń lọ sí ibi iṣẹ́ o. Bí ìkan lára àwọn ìyàwó mi ṣe sọ nìyẹn pa pé, ah, baby fẹ́ kí n jó fóun o. Ah, ó ní baby máa yẹ sọ pé kí n jó fóun ní àárọ̀ kùtùkùtù. Mo ní proposals mo fẹ́ lọ defend, ló bá sọ pé nǹkan tí baby fẹ́ nìyẹn o.
Ah, like ijó báyìí.
Ijó. So bí mo ṣe wá wò nìyẹn pa pé, ah, kí nǹkan tí a bá bẹ̀rẹ̀ jó, bá ṣe ń jójó yìí nìyẹn, mo ṣáà ń jó. Bí ìyàwó mi kejì ṣe sọ̀kalẹ̀ ní bó ṣe pa orin nìyẹn, ló bá sọ pé ah, pé baby fẹ́ kí n ṣe concoction rice fóun nìyẹn o. Ah, mo wá pé ìwọ náà tún fẹ́ kí n ṣe concoction rice fún baby. Bí mo ṣe tú táì lọ́rùn nìyẹn, mo ṣáà bọ̀ sí kitchen, mo bá ṣáà ní kí n sáré ṣe rice yẹn. Kí n tó ṣe rice tán, mi ò mọ̀ pé time ti lọ. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ah, wait, wait.
Sọ àwọn olóṣó. Nítorí àwọn olóṣó yẹn ni wọ́n
No, what's the meaning of that? I won't have you insult my wife. Báwo ni màmá pa ìyàwó mi lólóṣó? You rubbish. Don't tell me that nonsense. Yeah, fine. Mo mọ̀ pé mo ti ṣe mistake, mo ti ṣe mistake. Why insult àwọn ìyàwó mi? What's the meaning of that? What is the meaning of that? What is the meaning of that? What is the meaning of that? You talk about no, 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 defend fúnra rẹ̀. You this dumb whatever.
Olóṣó làwọn people yìí mẹ́.
No, don't tell me that nonsense.
Bayo, Bayo.
Torí àwọn olóṣó yẹn.
Ó dẹ̀ sọ pé kí ni kọ̀kọ́ do you even have the lion share nínú nǹkan tá a sọ̀rọ̀ pa ẹ̀?
Calm down.
If there is anyone to be angry, I should be the one. It's my contract.
Calm down, bro. Office level now. Why you doing like this? Calm down.
Why is insulting my wife?
No, no, no. I have to tell you. But bad luck, man.
Bad luck, Bayo.
Má sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà, Báyọ̀, kí ló ṣe é náà?
Hey, hey.
Hello, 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 Báyọ̀, hello, Báyọ̀.
Ẹ wo, ẹ wo, now,
Eré ti dọ̀ mí màá wá. Àkílódé?
Ẹ mọ̀ kan, ẹ mọ̀ kan. Your wife or not, that's your problem. Ẹ wá máa lọ.
Àpò wọn lójú.
Base, a máa parí ẹ̀ ní base.
Ẹ ó better, ó better.
Yeah, work
Ó better, ó better. Ẹ concrete sí mi báyìí náà.
Bad luck, please go.
Káyọ̀ mọ̀ pé bad luck ẹ.
Stop. A máa pàdé lọ́fíìsì, a máa pàdé ní base.
Oúnjẹ náà tí a ti tó ẹ, ó ti tó ẹ, má bínú. Báyọ̀, ṣé wàá wọnú mọ́tò ń sìn ká máa lọ? Àbí wàá ṣáà lè wọnú mọ́tò ká máa lọ náà?
I would rather go with Uber than to follow you.
You sabi the game.
Má tẹ̀lé Uber.
You truly sabi o, bobo, you sabi the game.
Nǹkan tèmi náà ṣe
You be Maradodo, you be Maradona, you be Maradodo, you be Maradona.
Ah, ah. Frayo. So ibi báyìí ló wà tó ń ronú. Frayo, ibi báyìí ló wà tó ń ronú. Ẹ Frayo, jọ, ṣó fẹ́ fìrònú ṣe rẹ léṣe ni? Kí ló wà lẹ́ẹ̀ tó tó rò? Kò tó rò ó. Ah, ó normal tí nǹkan tó ṣẹlẹ̀ fi ṣẹlẹ̀ náà. Nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀, ó máa ń ṣẹlẹ̀ nínú business dáadáa. Normal normal. No be everyday be Christmas. So ó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nìyẹn. Wàá dẹ̀ gbé kúrò lára, wàá move on. Wàá ṣe mí ni o. Ẹ na ọkọ̀ lè jókòó kọ̀kọ̀ máa ronú, kọ̀kọ̀ máa ronú náà. Ṣó fẹ́ ṣe rẹ léṣe ni? Jọ ṣàánú mi o.
Ìwọ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀, ṣe bóbìnrin ni wọ́. Èmi lọkùnrin tí mò ń take responsibilities nínú ilé yìí, so I wear the shoes and I know where it pinches.
I know, Ah, mo mọ̀ pé ìwọ náà ló ń ṣe wàhálà. Ah, then I dey give am to you always. You be man. But e don happen, e don happen. You go just shake body, move on. Normal. Eh? Please. That's okay.
Yeah, o ṣé.
Yeah. Kó jẹun, kó ra gírí jàre. All right, baby. I don't like you in this mood. Ó máa ń jẹ́ kí n wà down ni. Èmi gan ti fẹ́, ó ti jẹ́ kí n fẹ́ máa ronú báyìí sìn.
Tùmílára dà?
Yes, darling.
Tùmílára, Bá mi gbóúnjẹ mi now.
Baby. Mo ń bọ̀, mo ń try láti prepare dáadáa ní so that wàá lè enjoy breakfast. Bẹ́ẹ̀ package ẹ̀ ni kó lè look good.
Tùmílára.
Yes, dear.
Oúnjẹ mi ni mo béèrè o.
Ẹ breakfast ni gàrí àti omi tútù, àbí kí n bẹ́ẹ̀ fi iyọ̀ díẹ̀ sí? I go like sugar.
No, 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 stop. Kí ni nǹkan tó ń sọ yóò dẹ̀ sọ pé oúnjẹ like this for breakfast, gàrí?
Gàrí ni àwọn èèyàn ń mu gàrí. Kò sí nǹkan kan tí mo lè ṣe ń lé ni mo ṣe ní kí n gbé.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí náà tí mi ò jẹun sùn lálẹ́ àná, mo tún jí láàárọ̀ pé okay, ẹ fún mi lóúnjẹ kí n jẹun, ó dẹ̀ gbélé sí mi wájú gàrí, gàrí mà ní ebi mà ní.
Baby, wàá lò bẹ́ẹ̀ náà ni. Bí ti báwo?
O fẹ́ ṣe surprise fún.
Àbí?
Ta ló pè ẹ́ sọ̀rọ̀ in the first place?
No, ó ń ṣe prank ni. Ó ti ń wo Instagram jù, àbí ó fẹ́ ṣe prank fún. Ok, ó ń ṣe bọ̀kọ́tọ̀ ọ̀nù ilé wa ní kó sáré gbé gàrí wá fún kó kọ́kọ́ mú yẹn náà kó step down.
Bí a kò bá mi bí.
Breakfast mo gbé àfọkọ mi lélẹ̀ gàrí You must be crazy.
You must be stupid.
Jáwèrè ni.
Ṣé o ṣí ere ni?
Wọ́n bá mi ṣépè fún ẹ.
Ok, wọ́n fẹ́ gbé gàrí fún kó mú kí fún ẹ lẹ́pọ̀ láàárọ̀ kùtùkùtù. O fẹ́ pa onímíṣàn.
Gàrí sì jẹ́ poison.
Nice one.
Gàrí sì jẹ́ poison.
Nice one. Èmi mọ̀ pé onímíṣàn. O fẹ́ pa fún mi kó má yẹ mi ṣe bàbá ọmọ tèmi.
Wo wo wo, ṣorí nǹkan tó ń ṣẹlẹ̀.
Kí ni ó ṣẹlẹ̀?
Wọ́n lọ sí ní pé kéèyàn gbé kinní ẹ̀ kó gbé dúró síbì kan tí ò gbé dúró síbì kan. Nǹkan tó máa ń fà lélẹ̀ yìí o. Èmi ní ìyálé ọmọ yìí o.
Hey, clap for yourself. O ibo ṣe tóbi o, ibo sanra dáadáa, kó tún mu gàrí sí.
Àbí?
Kó sanra sí àbí? Kó sanra dáadáa.
Mi ò mọ bí tó ti ń ṣerú ẹ̀ o.
Kó mu gàrí.
Wọ́n mu gàrí.
Babe, I trust you. You know what I give you.
Yes, I will not take it.
I don't take it now. O ní jẹ breakfast yẹn.
Bẹ́ẹ̀ni o ṣe sọ́jà rẹ̀.
Tùmí nínú. Tùmí nínú.
Ẹ babe.
Now, mo fẹ́ wá kó jọ lójú kó tù mí nínú.
Gbọ́ mi.
Wọ kitchen yẹn lọ fún mi kó bá mi get nǹkan tí màá jẹ.
Ẹ́.
Mo fẹ́ kó tù mí nínú. Wọ kitchen yẹn lọ kó bá mi get nǹkan tí màá jẹ.
Ẹ rí pé Fàyè kò yẹ kó jẹ́ òun ló máa sọ rubbish tó sọ tó ń sìn. Like kò yé mi kémi tú ẹ nínú. Wèrè tó fẹ́ tó wèrè tó pèrè níyàlé wèrè.
Ṣèbí mi sọ fún ẹ. Ìyá ẹ̀ ni wèrè, ìyá ẹ̀ ni wèrè.
tó gbé gàrí fún ẹ láwọn kùtùkùtù kò lè tú ẹ nínú. Wà á má lo gbogbo Yorùbá wèrè pẹ̀lú mi o. Èmi ò fẹ́ gbogbo.
Sori tá bá ti bá yín sọ̀rọ̀ ń sìn pé kẹ́ ẹ mú kinní yín kẹ́ ẹ gbé sójú kan tẹ́ ń ṣe bálabàla kó tó máa result lélẹ̀.
Eléyìí lọ
Oúnjẹ tó wà ní kitchen tí mo ní mo fẹ́ ṣe, ṣèbí wọ́n sọ pé wọ́n lọ lóúnjẹ ni mo ṣe fún ní gàrí pé kó mu.
Èmi mo ní tó ṣe mi ò lóyún sọ́wọ́ àtẹsẹ̀ bíi tiẹ̀. I dey enter market, I dey buy stuff, I dey buy stuff for house. O fẹ́ lò bàtọ́.
Na you be that o, na you be that.
Why, kí ló tẹ̀ méjì ń ṣe mí báyìí now? Eh? Ìwọ o lè tú olúwa ẹ̀ lára. A ti sọ pé lè kó tù ó sọ pé òun ò lè tú.
Gàrí. No milk.
Baby mi mu gàrí.
No, Kò tiẹ̀ sí kíní fáwọn lẹ́gbẹ̀ẹ́, kò sí milk, kò sí anything, no sugar, just garri.
Ó jẹ́ bẹ́ẹ̀ fi lọ sí.
Tó fẹ́ pa mí.
Ò bá ní kí n lọ sí ajá kí n gbé fún kó lè jẹ gíní fáwọn kọ butterfly ni.
Ha, ha, God, how did I get here?
Baby mu gàrí, if not ò ní jẹ breakfast o.
Tẹ́nì kankan nu yóò bá ready láti fún mi lóúnjẹ, I'm gonna leave this house now. Màá dé wá nǹkan tí màá jẹ lọ.
Bóyá
Akèrègbè méjì ló dẹ̀ máa júwèé bí tí màá fọ́.
No, ó máa kèrègbè tó fẹ́ fokùn sí lọ́rùn.
Àbọ̀ lórí burúkú lélẹ̀.
Òun la kèrègbè
Ó máa fokùn sí já ẹ lọ́rùn. Ó máa fokùn sí já ẹ lọ́rùn.
Kèrègbè ẹ mọ́lẹ̀.
Ó máa fokùn sí já ẹ lọ́rùn.
Ọ̀sùn ẹ mọ́lẹ̀.
Ó sì dànù jàre.
Olóṣì o. Àwọn wo ló tó ẹ?
Baby, má patronize mi. Òun patronize mi.
Baba, you dey enter me, I go squeeze you. Màmá ń ẹ jẹ ni. Ó yẹ kó mọ̀ mí pé you know as e dey go, you know as e dey go. Mo máa ń rún ẹ sọ́wọ́.
Wá! Èwo lò ṣì gan lórí burúkú gan.
Wá àti ta ni?
Mo fẹ́ rí ẹ, jẹ́ n rí ẹ.
Pé kí ló ṣẹlẹ̀?
Jẹ́ n rí ẹ.
O fẹ́ rí mi.
Wá!
Bíbí ti ya wèrè ni. Ṣé this girl don dey craze? Ó fẹ́ rí mi. Nǹkan tó fẹ́ sọ yẹn mo fẹ́ mọ̀. Nǹkan eré ló pé ó máa ṣe mí léṣe. Nǹkan tó fẹ́ sọ yẹn mo fẹ́ mọ̀. Kí la rí gbọ́, ṣé kò sí?
Suzy, wá farabalẹ̀, jẹ́ kí n já ẹ sí nǹkan kan. Ṣé wàhálà ò kí n sún ẹ ni?
Ó ń sún mi o.
Wàhálà ò sún ẹ kẹ̀.
Wàhálà ò sún mi, kí ló fẹ́ sọ?
Suzy, ní sùúrù. Ah, tí wàhálà ò bá sún ẹ, èmi mo wà yìí, ó ti sún mi o. I no dey do again, I no dey fight again. Eh? Ó ti sún mi.
Jọ, ṣé kò tó pè mí wá fún lélẹ̀? Ṣé ò lọ́rọ̀ tó fẹ́ bá mi sọ? Mi ní time o.
Suzy wá.
Wetin dey happen?
Tó o bá ti ro gbogbo nǹkan mọ́ mi lára, o ò ṣe ro ọjọ́ kan tèmi àti ẹ kọ́kọ́ pàdé.
Ọ̀gbẹ́ni, me like which kind thing be this na? I no dey like this kind thing. Na wetin dey follow me talk now?
Ọ̀gá, ìwọ ló máa mú ṣé mi sẹ́.
Ọ̀yà wẹ́ wá àgbọ̀ káyọ̀ ṣé gbogbo ti mú chain. Èmi ò like gbogbo eléyìí o.
Ṣé ìbí torí mi ṣé mo jọ bàbá Udo lójú ẹ̀ ni?
Lẹ́yìn. I no carry your shit. I no like this kind thing.
E be like say something dey your head.
I no dey thief, abeg.
Between me and you, who follow us enter room?
Me, I no know.
Ta ló bá wọ yàrá yẹn?
Me, I no know, no.
E be like say something dey your head.
I no carry your chain.
You no carry my chain.
I no carry chain, mi ò ń jalè o.
No, wo, no let me slap you o. Olè òṣì, na you carry am thief.
Oga, I no like am.
Ah, which Wo, I fit give you slap.
I no carry your chain. Say wetin? I say I no carry your chain.
Ah, come, shey dem dey write it for face?
Oga, I no carry. Hey, oh, me like you. Me, I no like this kind thing. Which kind of rubbish be this now?
Wo, if e be like say you wan make I mad for you now now. Thank you.
Farabalẹ̀, ariwo tẹ̀ pa ó gba owó everywhere gan, ṣé òkú tẹ̀ la wà?
Ọ̀gá, má sọ fún pé kí n farabalẹ̀ jàre. Lẹ́yìn èmi àtòun ta wọnú room ìlànà, ta ló tún bá wọ bẹ̀? Mo wá sọ fún pé chain mi, mi ń wá chain, mo ò rí chain, mo ti wá gbọ́nú room yẹn, mo ò rí. Ṣé you, I no give you money ni?
Dúró, dúró, farabalẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Eléyìí má ti lọ gbé mi chain màá ni.
Me? Ah, ah, Oga, you know wetin you dey talk sha? Èmi gbé chain.
Ẹ farabalẹ̀.
Èmi ò ń ṣú bí o, èmi, I no be that kind.
No worry, no worry.
Farabalẹ̀, junction ta dé, farabalẹ̀, ṣé tí gbogbo nulẹ̀?
Pa, find it everywhere.
Bẹ̀rẹ̀ sí check bag tó gbé dání.
You sef collect the bag.
Oga, check am now. Which kind thing be this?
Tó tí gbogbo ara ẹ̀.
Ah ah. Don see, he don check everywhere, he don search me, no see chain. You see dey say I carry
Oga, if I no see my chain, you no go comot for here.
Èmi lè wà lólè.
Èmi àti ẹnìkan náà ni, who follow us again?
Ìgbà tó wọlé lánàá, ṣo o gbé chain ẹ̀ sọ́rùn?
Wetin you dey tell me? Kí ni bọ̀bọ́ yìí ń bá mi sọ na? Why you dey talk like this now?
Ìgbà tó wọlé lánàá ẹ̀, sórí chain lọ́rùn ẹ̀.
Oga mi, I no know, mi mọ chain tó ń sọ yìí ní ìrí báyìí. I no know anything. He just dey call me thief. I no know. I no like this kind thing o.
My sister, hey, patient. Wọ́n ti wọ ara ẹ̀, èmi náà fẹ́ wọ ara ẹ̀ báyìí. Máa check ara ẹ̀. Máa check ara ẹ̀ ni.
Pé kí ni?
Ẹ sọ pé òun wá chain. Ah, ah. Máa check ara ẹ̀ ni now.
You go check wetin?
I go check you. Wetin?
Hey.
Kí ló ṣẹlẹ̀? O lè calm down. Ó máa check ara kí ló ṣẹlẹ̀? Ah, ó máa check ara.
Farabalẹ̀.
Babe, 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 see, see, babe, babe, wait, wait, make I tell you. You see this babe wey you dey see so? She be thief.
You can, Oga, I no like am o.
Babe, calm down. How you take know say she be thief?
Okay, I take no be say after this girl and me, when we dey inside room yesterday, who follow us enter the room? Nobody o.
So you think say the chain, you dey find chain abi?
Yes.
The chain dey for.
The chain dey her hand.
Abeg, rescue me o. This guy don pay my money, I don do my work. Make I dey go jeje.
Eh, I no
This guy dey tell me say.
Where your bag? Where your bag?
Na my bag be that.
Check am na.
I don check, I don check all her bag. See am.
Wait, wait. I be woman na, make I check. Worry, kò lè tó bẹ́ẹ̀ yẹn. Customers are always right. Customer lẹ́yìn. Ẹ̀yin má worry. Má bá yín search ẹ̀.
Gbọ́jà, gbọ́jà lánàá.
Check, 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 check all here.
I go check am.
He don search me before.
Touch am, you go pay o.
He don search me before o. He search me, he no see anything o. He just dey harass me for here. You see this kind thing? You see say she wan naked me for here. You see am?
Na you wan naked yourself, olè thief.
Balẹ̀ balẹ̀.
Àlàyé ní sùúrù. Tẹ̀wé ìlú tó
Má pọ̀ lọ́wọ́ lórí o. O bá nǹkan lọ́wọ́ ẹ̀, má pọ̀ lórí o.
Now, I calm down now.
Ní sùúrù o, má pọ̀ lórí o. O bá lọ́wọ́ ẹ̀ o.
Na why I dey tell you say you get chain?
I no see any chain like this. This guy just wan say I carry chain. I no see any chain.
Ìyá mi, má bínú, má bínú.
Una wan dey call me thief for here.
Má bínú.
Take comot for my hand jare.
I no carry chain, I no see chain.
Bá bẹ, bá bẹ, bá bẹ, bá bẹ. Bá bẹ. Sójà tó gbólé. Nìṣó, já lọ wò, já lọ tún wò. Já lọ tún wò.
Ọmọ Rómi Alpha, ìwọ fi gbogbo acting yẹn lẹ̀, mímọ̀ pé level yẹn wà lọ́wọ́ ẹ̀. That chain dey your body now.
Ah ah, babe, no be you suppose dey talk like this. Shey you no dey my, you don search me now. Now, nothing dey my body.
Oh baby, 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 tẹ́rù yẹn ò bá sí lára ẹ̀, ó ṣe á ṣe kí ni pa mí. If the level no dey your body, kill me. Ẹrù yẹn wà lára ẹ̀ now.
No be you, you be sisterhood now.
Sisterhood kọ́ leléyìí, ó dá mi lójú ni o. Tí ò bá sí lára ẹ̀, ó dà kó pa mí sẹ̀. Ah, don't dey whine me.
No dey my body.
Ṣé o mọ̀ gba tí mo ti wà lórí street ni?
Babe, you know say no be my fault.
Hey, baby, fine girl, what we get?
You know as e dey go.
Hey now, and again.
Normal normal, èlé ló wà lọ́wọ́ wọn tó ń pe Wizkid àti Davido pọ̀?
Imagine, on top 20 pa, ó ti ya mí sí méjì. Ó fẹ́ báyé mi jẹ́ nísẹ́.
Jẹ́mi, pẹ̀lẹ́ baby. Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀ ń sìn. Èmi ti ká ẹ o, èmi ò ní cast ẹ o, alpha. Báwo lè máa jẹ́ sí i? A máa bẹ ni o, ṣó gbà, ṣó wọ̀. 50-50.
50-50.
50-50. Ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀, Sábò àbí Yaba, a máa ṣe yẹn later. But now, mo fẹ́ ká lọ threaten àwọn people yẹn. Mo gbọ́dọ̀ sanwó damages. Ṣó ti yẹ, èmi máa lẹ eléyìí sára. Ìwọ lọ bẹ̀. Ṣó gbogbo acting tó ń act lẹ́kọ̀ọ́? Ó yá, continuity. Jẹ́ kí èmi náà keep eléyìí pé.
Ọ̀dẹ̀ kò kẹ́rin ní bí àìkárí ṣe.
Ọlọ́run ṣe ẹ́, ó lè ṣe yìí kan. Ẹ dẹ̀ máa parọ́ ọmọbìnrin. Kí ló àwọn obìnrin?
Ẹ ṣe bí mo rò pé èèyàn gidi ni ẹ ni, òun ló jẹ́ kí n mú ẹ lọ́rẹ̀ẹ́ lẹ́yìn ìgbà tá a pàdé. Mo rò pé ẹni tó rescue mi yìí, ah, jẹ́ ká jọ máa wà pọ̀ o. Mi mọ̀ pé ìkà ni ẹ, mi mọ̀ pé ó lè ní ẹ, ó lè ó dọ́gbọ́n ló lè baby. Ṣọmọ yẹ client mi tó gbà mọ́ mi lọ́wọ́ ṣá, àbó ti gbàgbé ọmọ Akin tó ń ṣe normal tó lọ.
Suzy wá, Suzy, tábà gbàgbé ọ̀rọ̀ àná, àní rẹ ni bá ṣeré o. Kò yí ẹ, èèyàn máa gbàgbé nǹkan tó ti ṣẹlẹ̀ ń throwback, èèyàn máa mú nǹkan tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ń sìn. Because me, as you see me like this, I no dey fight again o. And ibi tí mo wà yìí, I no dey comot o. This is my last bus stop. Èmi wá dúró wá stay ni. Mo gbẹ́ ní wá síbí.
Wá, òun sọ pé you come here to ṣe kinní kan. Ṣé mi sọ fún ẹ pé mo ń lọ ni? Mo gbẹ́ ní wá wò ó, mo gbé ṣá, mo gbé everything wá bíbá ibi mo fẹ́ kú sí. Ẹ torí tó bá sọ pé ó lè wò pé ẹ tẹ abẹ́yà torí mo bẹ́ẹ̀ ń bíbá yìí. Tí bá ní kò sún, tó bá sún, mo máa lé ìyá ẹ, máa lé ẹ pa. You know say I no well. That be street complete.
Kò mú ti jàre. Ah, ẹ̀yin dẹ̀ ń bẹ so dẹ̀ tún ṣe báwọn ṣe báyìí. Wo Suzy, ó ti tó ẹjọ́. Ah, mo dẹ̀ ní tí mo pè é, tí mo ní kí n bá ẹ sọ̀rọ̀ níbi ọmọ ìyá mi, ṣé mi mọ nǹkan tí mo ń ṣe ni? Tí say I be fool. Ah ah, you sef know say this thing dey, but make we keep that one.
Okay.
Long work. Kò lè favour mi, kò lè favour ẹ. So why not just come together and be on the same team? Kò yẹ. Yes now. Ìwọ náà ló sọ pé a kò ń pàdé, à ń pàdé. Ọlọ́run ní nǹkan tó fẹ́ mú jáde láàárín yẹn. Má yẹ ká lọ lose. Mo ń sọ fún ẹ o. Ah, take it easy.
Pé ká jọ lẹ̀ pọ̀.
Ká jọ lẹ̀ pọ̀ ní Ká jọ máa ṣe loving you kò lè tó báyìí.
ìtúlẹ̀. Ká jọ máa ṣe. Ẹ ṣé wọ́n ti gbàgbé pé pipe tó bẹ́ ló wà níbí báyìí?
Ẹ nà.
Mo gbé keg, mo gbé gbogbo ẹ̀, mo ń gbé ni mo ṣe wà yìí.
Ó lè pẹ́ kémi tó rí keg, so èmi ti la inú sílẹ̀ dé báyìí pé ó yá, mo ń gbà sára ni.
Ilẹ̀ dẹ́ra yẹ ọlọ́ra.
Ìjà ti parí báyìí. Bestie mi,
ọmọ wèrè. Ọ̀gbẹ́ni má foyún.
Suzy ọmọ wèrè.
Ọmọ wèrè.
Suzy ọmọ wèrè.
Ìyẹn pé àwọn kíní burúkú méjì wọ́n mọ̀ra wọn. Ọ̀gá mi máa ti rugi oyin o. Ọ̀gá mi ti rugi oyin. Mi ò lè yẹ kẹ́kọ̀ọ́ ọ̀gá mi. Ẹ lè bá tọ̀gá mi jẹ. Kẹ́tọ́ ló máa bọ̀ tọ̀gá mi jẹ, èmi gan máa bá ti ń jẹnu lé yìí. Nǹkan báyìí lọ́nu lé yìí. Nǹkan báyìí lọ́nu. Ó lọ.
Torí lọ́jọ́ jọ́sí àwọn ọmọdé wọn kì í hùwà ìbàjẹ́. Bí wọ́n bá hùwà ìbàjẹ́, àṣìgbà fún wọn ni. Ìwà yìí ẹ bójú mu, ẹni burú mọ̀, ẹni tí ó sọ fún ló ń wá.
Ọ̀gá mi, ẹ kú iṣẹ́, ẹ kú jókòó. Fẹ́ rí yín ni.
Okay, èmi lẹ́lẹ́.
Ṣe rí láwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí tójú mi ò dẹ̀ gbà tí mo dẹ̀ ń rí, ẹ ṣàfọkàn yín balẹ̀, gbogbo ẹ̀ ló máa lójútùú. Ṣé máa rí irú ẹ̀yin báyìí, ẹ̀yin onílé ọlọ́nà kọ́ máa gbé gàrí lé yín láyà pé kẹ́ ẹ máa mú yẹn, kò sí ṣúgà, kò sí ẹ̀pà, kò sí kan, kò sí mílìkì inú ẹ̀. Gbogbo yẹn ò dáa tó. Torí ẹ̀ gangan gangan mo ní pé kí wàá rí yín. Ọ̀rọ̀ lórí àwọn ìyàwó yín mo fẹ́.
Morufa, and how is that your business? Ìyẹn ṣe kàn ẹ́.
Ìyẹn gangan ló kàn mí báyìí, mo ní wàá rí yín. Ìyẹn gangan ló kàn mí. Ṣé rí àwọn ìyàwó yín méjèèjì kan tó ń ṣe nílé yìí lágbára. Ó lágbára, ọ̀gá mi.
Ẹ Mọ̀rúfà, nǹkan kí nǹkan tó bá ń ṣẹlẹ̀ láàrin àwọn méjì, mi ò fẹ́ gbọ́.
Ah, ẹ máa gbọ́ eléyìí, ọ̀gá mi, eléyìí lágbára, eléyìí lágbára tó. Tí ìbá sọ fún yín kí ni mo gé ni àwọn ìyàwó yín méjèèjì, ọ̀gá mi, ṣe rí àwọn méjèèjì báyìí.
Ẹ Mọ̀rúfà, Mọ̀rúfà, whatever it is that you have to say, please keep it to yourself.
Ìdọ́rù bí a kì í sọ fún yín ni.
Mo ní mi ò fẹ́ gbọ́ nǹkan.
Ẹ fẹ́ gbọ́ nǹkan kan, ẹ fẹ́ gbọ́ nǹkan kan. Ṣe rí olóòótọ́ lù òun nìkan lù, a máa sọ fún yín ẹni gbọ́.
What nonsense! Ayé ti gbọmọdé ìgànnú lé yìí o. So òun náà ti ń ní sense of entitlement tó fẹ́ máa dá sí. Mo fún àì ṣó. Ah, tí àwọn bá gbé ní sọ́nà kékeré á máa gorí ẹ̀ fún yàn. Common housemaid kó máa bá mi bí pé òun fẹ́ dá sọ̀rọ̀. What nerve do you have?
Àǹtí, ẹ jọ̀ọ́, mo sọ fún yín pé mo ti pè fàáyọ ọ yóò yẹ kó le tó báyìí.
Hello, keep quiet, okay?
Ẹ má jẹ́ káwọn bíbí ìfọwọ́ kàn mí.
Ace, èmi mo mọ iye tí mo san lórí mọ́tò yìí. Trying to play hanky panky with me and I'm not going to take that. Are you whining me?
Yes, ma.
Please, ẹ wọ, ẹ ṣe nǹkan tí mo ní ká wá ṣe bíbá mi ìráyè ẹjọ́, please.
Mo máa tó débi.
Hey, you sure say you don call am?
Yes, sir.
You sure? Yes, sir. Very good.
So how sure you dey say he go call me as soon as possible?
Because we no get all the If you no reach here soon, you car barrack straight.
Now, sir, now.
Hey, that's him, yes. Where is he?
Young man. What happened with this lady with the transaction with this car? What happened?
And this is my car. I wanted to sell the car, and she said she was interested in buying. Then she was meant to make a transfer to me, and she sent the money to a wrong account. Fine, I mistakenly called a wrong digit. So that's why she sent the money to a wrong. And I told her that, okay, let me go to the bank. And once I rectify it, so then we will now decide if you are taking the car or you are getting back your money.
You dey work for bank wey you wan go rectify am for bank, abi? Very good of you.
Wrong Or you give am wrong account.
You go swear yourself.
Which of the two?
Please.
This one. Do you think we came here to play?
No, I'm saying that.
Do you think we came here to play?
I'm not. That's what I'm.
This one here.
Young man.
Please, please do your work. Please do your work. Ah.
Where's the car key?
Mr. Fayo.
Hey, let me have it.
Give her the car key.
Let me have it.
Drop the car key.
Let me have it.
Do you want to spark your head?
Idiot.
O fẹ́ kí life
Let's go. Just leave it, leave it. Let's go, let's go.
Wrong account number, you dey talk nonsense. I go slap you.
Ẹ jẹ́ ká máa lọ. Let's go, let's go, let's go. Idiot. I'm driving the car, idiot.
Are you crazy? What are you? Get over there! Are you mad?
You dey craze? Oga dey follow you.
Fall in here, fall in here. Let's go.
Ah, ṣe mo wá gbé mọ́tò yìí lọ, jẹ́ máa gbé mọ́tò. Ah, officer.
Oga, if you touch this car again,
Officer, I bought this car with my hand.
If you touch this car again,
I bought it with my hard-earned money. I bought. Ah, wọ́n jẹ́ wọ́n báwo ló ṣe jẹ́ kọ́ mọ̀ bí innocent, báwo ló jẹ́ káwọn sójà, báwo ló jẹ́ káwọn sójà mọ̀ bí.
Alágẹmọ ti bímọ rẹ̀ nà àìmọ́jọ́ wá.
Ó ti sú mi. Ọ̀rọ̀ gbèsè ayé mi ò yé mi mọ́. Gbogbo nǹkan pátápátá ló ti lọ. Mọ́tò ti lọ. Mo ti ta mọ́tò. Kí ni mo tiẹ̀ ń sọ? Mi ò kò ń ṣe pé mo dìídì ta mọ́tò yẹn gan. Fine, mo broke, mo fẹ́ ta mọ́tò yẹn. Mo bá dẹ̀ pẹ́ tó máa ra mọ́tò yìí, jẹ́ kí n pe account number fún. Wrong account number ni mo pè fún. Account ọ̀tọ̀ ló lọ send owó sí. Bí yẹn ṣe kó sójà wá nìyẹn tó fagídí gba mọ́tò lọ́wọ́ mi. Ilé kan ṣoṣo tó tún kù mí kù tí mo gbẹ́mìí lé, mo tún ti fìyẹn yáwó. Nísìnyí àwọn yẹn sọ pé tí mi ò bá rí owó dá padà, àwọn máa gbẹ́sẹ̀ lé ilé mi. Lúbúlúbú, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ má wò mí ràn báyìí, ẹ ṣàánú mi. Ṣé báyìí lẹ fẹ́ máa wò mí ràn ni?
Ilé kan tó kù, wọ́n tún fẹ́ gbà.
Wọ́n fẹ́ gbà.
Sọ̀rọ̀ àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn àgbàlagbà mọ̀yànmọ̀yàn, wọ́n ní ọ̀rọ̀ kan lẹ̀kan bá lé tó bá yá yọ̀ padà kan jẹ́jẹ́ mi mo jókòó. Ọkàn ọ ni ọkàn ọ gbọ́gbẹ̀gbẹ̀ sórí ọkàn ọ, ó tún wá sẹ́wò mọ́ ọ la. Ara rẹ ni só ti ń rùn, nǹkan tó ń ṣe ara rẹ lọ́wọ́.
Ara mi ni tún ti ń rùn.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Ẹ mo sọ náà, mo ní nǹkan ń ṣe mí, mo ní nǹkan ń ṣe mí sẹ́.
Nǹkan tó ń ṣe ọ́ pé oríṣiríṣi o. Ọ̀tọ̀ ni kéèyàn máa lọ kọ́ máa wo bàìbàì bí ẹni tí ò rí na, ọ̀tọ̀ ni kéèyàn máa sáré kọ́ máa rí nǹkan tí ń le, ọ̀tọ̀ ni kí jọgọdí ọjà lùyàn lórí sórí nǹkan jálù ọ lórí jọgọdí ni, torí pé kí ni ẹyin ẹlẹ́yin lọ lórí sàbálẹ̀.
Òun sábà sẹ́yìn ẹlẹ́yin.
Ẹ̀yin ẹlẹ́yin.
Bẹ́ẹ̀ni, ọwọ́ àṣàbá lé lórí.
Nǹkan tẹ́ ẹ̀ ń sọ ò tí ì yé mi náà, ẹ̀yin ẹlẹ́yin bíi ti báwo?
Ní tí mò ń gbìyànjú àti sọ fún ọ ni pé sọ̀rọ̀ àwọn obìnrin méjèèjì tó rò pé ó gbé sílé òun tó ń pè níyàwó, oyún tó ń bẹ nínú àwọn méjèèjì oyún olóyún ni, ó sì ń sàbá lé. Ẹ̀dákẹ́dá tó bá sì ti ń sàbá lóyún olóyún, jọgọdí ló ń fà sínú ìgbésí ayé ara rẹ̀, ó tọ̀ wọ́n mọ́ lé kò ní bá. Sórí ìyá ń jẹ nǹkan lọ́wọ́ ni àjàgbàjàgbà, tí ìyá bá ti parí nǹkan tó ń jẹ lẹ́nu, ìwọ ló kù tí ó nà ọ́ gan. Tọ́ ọ bá tètè wá tún ṣe sọ̀rọ̀ ara rẹ̀ sórí pépà pọpọ́ọ̀fù tó rorò bá mú, béèyàn bá wò lọ́ọ̀kan yóò dàbí ₦10 nígbà tó sì bá mú yàn tán. Pépà pọpọ́ọ̀fù àmọ́ jọ ₦10 lójú èèyàn, ó ti mú tán kó tó mọ̀ pé owó kọ́ ló mú.
Bàbá, so nǹkan tẹ́ ń sọ fún mi ń sìn ni pé èmi kọ́ ni mo ní oyún inú Tùmí lára àti Tùmí nínú.
Àwọn méjèèjì wèrè ń gbélé wọn, wọn sì ní fura ni àwọn ọmọ tí wọn kó bá tiẹ̀.
Ah, bàbá, ewu kò ń ṣẹ̀bi èmi náà, ṣé bí orò ìdílé wa ni pé tí obìnrin bá lóyún fún wa, a gbọ́dọ̀ kàn. Nǹkan tẹ́mi ṣe gba méjì nígbà tó sọ pé àwọn lóyún nìyẹn, bàbá, kò ń ṣe pé mo dídì fẹ́ gbé wọn sílé.
Orò ìdílé yín.
Nǹkan tó rò ìdílé wa sọ ni.
Orò ìdílé yín náà gbómi parí ni. Bórò ìdílé yín ọ̀bá gbómi parí, yóò fi tiwọn kó bá. Orò ìdílé yín ló padà kó bá wọn. Torí pé kí ni ìtọ́ yẹ kó ọkọ̀ lọ gbà, bọ́ bá sì ti rí báwọn, nǹkan padà dàrú mọ́ èèyàn lọ́wọ́.
Ah, kí ni mo wá fẹ́ ṣe báyìí, bàbá?
Mo wá fẹ́ kọ́ tẹ́tí inú, torí tí inú lè jò ó lò. Mo sì fẹ́ kọ́ tẹ́tí sọ̀rọ̀ tí mò ń sọ dáadáa. Má ṣe iyèméjì, èso rẹ̀ kan ń bẹ níta. Èso tá à ń sọ yìí, ha, ibi tó wà ń ta kódà o, àfi tó bá wọnú ilé rẹ wá. Sórí bẹ́sọ̀ yìí bá wọnú ilé rẹ wá nígbàlégbà, nípo nípo, ní ìlọ́po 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 gbogbo òkú lọ rẹ tó ti lọ láì ṣe nǹkan kan, gbogbo ẹ̀ ó sì mọ́ padà.
Bàbá, nǹkan tẹ́ ń sọ fún mi ń sìn ni pé mo ní ọmọ síta.
Kìí ṣe pé mò ń sọ, àwọn tó láyé náà sọ bẹ́ẹ̀ fún mi, ọ̀rọ̀ sì jáde lẹ́nu tèmi, àṣẹ tẹ̀lé báwọn tó láyé ṣe sọ fún mi nu, èmi kọ́ ni wọ́n sọ bẹ́ẹ̀. Tó ti gbọ́ ọlọ́mọ níta lọ́ọ̀rẹ́ wá bó ṣe mọ́ ọmọ náà wọlé. Tó bá ti mọ́ ọmọ náà wọlé rẹ, á jìgbìjìgbìjìgbìjìgbìjìgbì, ọ gbàgbé pé o tòsí rí, gbogbo nǹkan rí ọ padà. Má ṣe iyèméjì, tó bá gbẹ lásán lèèyàn wọ̀, béèyàn bá ti wọṣọ tútù sọ́rùn wèrè ń ṣe ni. Bọ́ọ̀ bá tètè wá ọgbọ́n dá sí kọ́ lọ́ọ̀rẹ́ mú èso rẹ wọlé. Sọ wá láwọn wèrè méjì tó ń bẹ nílé rẹ o, ìfẹ́ àfẹ́wé ni o. Sọ ti gbọ́ kan tí mo sọ, tọ́ọ̀ bá fẹ́ kí wọ́n kó bọ̀ jù báyìí lọ, nǹkan ó sì sí ọ tọ́ọ̀ bá gbọ́ kìlọ̀.
Ayé bójú mu ẹni burú.
Òkúkú mọ̀ pé wọn ò ní parọ́.
Ẹni tí ó sọ fún ló ń wá.
Túnmí, Túnmí lára, Túnmí nínú. Àwọn wèrè yìí dà? Àwọn wèrè tó wà nílé yìí dà?
Àwọn wèrè wo lẹ ń sọ?
Túnmí lára àti Túnmí nínú dà?
Wọ́n máa wà lókè.
Ẹ gbọ́, ẹ ń kà mí lọ, ó yá, ìwọ bọ́ síbí, bọ́ síbí, bọ́ síbí, bọ́ síbí, ìwọ náà tẹ̀lé. Ṣe rí pé olórí burúkú lẹ́yìn méjì, olòṣì máa ṣàǹfààní aláyébàjẹ́, ṣorí pé òun lẹ́yìn méjèèjì.
Jọ, ta ló fún ẹ ń gbómi?
Ta ló fún ta ní gbómu? Ta ló fún bàbá ẹ̀ ń gbómu?
Mo ti gbọ́jà.
Oh, baby. Ẹ ní sùúrù. Ah, ẹ dẹ̀ calm down. Uncle, tó bá ń bí inú, ṣé wàá ní kò transfer aggression sáwà?
Àbí?
Ẹ bẹ́ẹ̀ méjì ṣe ń sọ̀rọ̀, ẹ bẹ́ẹ̀ méjì ṣe ń sọ̀rọ̀, ẹ̀ ń try láti play smart àbí? Ẹ rò bóyá ẹ smart, ẹ fẹ́ fi oyún wèrè dè mí mọ́lẹ̀, ẹ fẹ́ fi oyún olóyún, ẹ fẹ́ fi dè mí mọ́lẹ̀, ẹ fẹ́ bà ayé mi jẹ́. Ẹ.
Ọ̀gbẹ́ni, farabalẹ̀ jàre, ọkọ̀ dé sí òde bẹ̀rẹ̀ sí nípa ìwọ lé wa lórí. Ibo ló ti bọ̀? Àwọn ló sọ̀rọ̀ wèrè fún ẹ? Oyún wo ló fi dí ẹ mọ́lẹ̀? Oyún ọmọ.
Oyún wèrè tó gbé sínú lẹ́fẹ́ fi dè mí mọ́lẹ̀.
Tí o bẹ̀bẹ̀ gbà bẹ́wò.
Ta ló bẹ̀bẹ̀? Èmi bẹ̀bẹ̀. Ẹ ókè, tí má tiẹ̀ bẹ̀bẹ̀, ìgbà ìmọ̀ ni. Ókè, mi ò fẹ́ mọ́.
Mọ́mì mà ló mú mi wá, ìyá ọkọ mi mà ló mú mi wá.
Ìyá ọkọ ẹ̀ wò, ta lọ́kọ ẹ̀? Ta ló fún ẹ lọ́kọ? Ta ló fún ẹ lọ́kọ? Ókè, mi ò fún oyún mọ́, mo ní mi ò fún oyún mọ́, kẹ́ máa gbóyún ọkọ wò lóyún. Ṣé lórí burúkú nìyí ni?
Má sọ bẹ́ẹ̀ mọ́, owó lórí oyún orí burúkú wo ló ń sọ? Ibo ló ṣe? Ọ̀gbẹ́ni, kí ló ṣẹlẹ̀ gan? Kó tó bá ṣẹlẹ̀ ní kó sọ jàre, má ṣe pé oṣù kan fún mi báwọ̀ dé yìí. Tó bá mọ̀ pé orí kankan ń rú ẹ lójú, ọ̀gbẹ́ni, torí ẹ̀ ní DNA ṣe wà.
Àǹtí tùmí lára àbí àti tùmí nínú àbí kí ló ń pè yín? Ẹ má gbé yẹn wá rárá, ẹ má fún, ẹ má gbé yín oyè fọ́gà mi. Ẹ gbé yín dákẹ́ mẹ́rin. Lọ́jọ́ kìíní ọ̀nà tẹ́ ẹ sọ̀rọ̀ kí ṣọwọ́ mi báyìí lẹ̀ sọ ni.
Ilé burúkú lélẹ́yìn kí ló ń pè mí fún báyìí? Ah, how far, Ṣadé? Wetin dey sup na? Why you dey call me? I don tell you no dey call me anyhow for here. Ah, ibi tí mo wà yìí, o kò lè máa pè mí anyhow bẹ́ẹ̀ yẹn. Kí ló ṣẹlẹ̀? Kí ni update? Ah, stop now. Ah, ah. I don tell you say I no dey that kind level again. Ah, Wá, ṣó ti gbàgbé ni? Ibi tí èmi wà, èmi ti wà lẹ̀ dèrà, èmi ti fẹ̀yìn lẹ̀ sí street. Me, I no dey do that kind package again. As I dey like this, na Frayo place I dey. You know say that single belle, I don carry am give Frayo. Ah, èmi ti gbóyún. Ah, àbí sì kò fẹ́ pàṣọ ayé. Ẹ̀yin ẹni kẹ́mi máa ṣe kí máa jí mu gbó láàárọ̀ kùtùkùtù, kí máa tọ́jú láìfù mi. Èmi ti máa rí ibẹ̀ ṣe rí mi o. Eléyìí ó gboyún, ó gboyún tó dà gan, ìyá ẹ̀ gan ló gbé mi débi pé kó máa gbádùn. Ah, na here Lekki me I dey chop now, me I don leave una for that matter. Na so, babe. You know wetin happen be say, a lè sọ tẹ̀lé kọ́kọ́ offload ilé mi, tí bá offload ilé, a lè sọ ìmáa mú iṣẹ́ ìta wálé kọ̀ọ̀kan wọ iṣẹ́ tó máa yọ owó ni. See babe, we go dey talk later. Tí màá ti pè ẹ́, no dey call me o, abeg o, má kó bá mi kókó sí lọ o. Mo ti lọ bẹ́ẹ̀ yẹn jàre.
Nǹkan máa ń ṣẹlẹ̀ o, nǹkan máa ń ṣẹlẹ̀ o nílé yìí. Ah, nílé yìí náà, gbómi ẹ̀jẹ̀ kiri, gbómi ẹ̀jẹ̀ kiri, ó ti dá.
Àlàó, ṣéwù ni mò ń bá bí àbí yìí mò ń bá sọ?
Olórí burúkú ẹ̀ tún lẹ́nu, ó fẹ́ kí n gbá etí àbí? Ó fẹ́ kí n gbá etí àbí?
Èmi ò bẹ́ẹ̀ sọ ọ̀rẹ́.
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ tó ti rí nǹkan pé mo sọ pé mo lẹ́nu kan mo lóyún orí burúkú tó gbé sínú, òun sọ pé kèmí wá ṣe DNA nínú ilé ìkọlẹ̀ bàbí kí mo tiẹ̀ ń sọ ṣe lé tí mo ti tà ṣe rí létà ń gbójú létà fún ìbòdó apẹ́ nǹkan kan kò sí nǹkan kan mọ́ tẹ́ bá ó ṣe ẹ fẹ́ màá fi pàtàkì màá tí máa ṣe ń gbà òun létí ọ̀sán máa fi gbọ́ òun lésì ni. Ẹ ń ṣunú ni. Mò ń lọ sókè sí, mo fẹ́ lọ kẹ́rù tèmi. Eléyìí tó bá pẹ́ jù nù yín nínú ilé, ọlọ́pàá máa kó ni. Tèmi mo sọ yẹn. Ẹ má ẹ no, ẹ jókòó síbẹ̀, máa gbé fúra yóò.
Oyún egbèrè yìí kẹgbẹ́ lọ. Ẹ má bàa yọ ọ̀gá mi jẹ. Ẹ má bàa yọ ọ̀gá mi jẹ. Ẹ gbé ẹyẹ yìí kẹgbẹ́ lọ.
Ò ní ṣoríire. Ẹni sùúrù pẹ̀lú báyìí síbí. Ò ní ṣoríire.
Mo wí o, mo wí o.
Bàbá, nípa ọ̀rọ̀ tẹ́ bá mi sọ pé èso mi kan wà ń ta. Mo wá ti rò rò rò. Ìgbà tí mi ò wá ríro bí mo ṣe múwèé àti bírò nìyẹn. Mo wá bẹ̀rẹ̀ sí ní list àwọn obìnrin tá ti jọ ní nǹkan papọ̀ pé kí n tiẹ̀ mú wá sọ́dọ̀ yín pé kájọ yẹ̀wò síra wọn pa pé èwo nù wọn gan ni ó jẹ́ pàtó.
Sórúkọ gbogbo àwọn tó ti bá ní nǹkan pọ̀ láyé rẹ lọ kọ síbi lọ́pọ̀ tó lè.
Àwọn eléyìí tẹ́ tí mo tiẹ̀ ṣe ẹ̀ṣẹ̀ rántí Bẹ́ẹ̀ ni.
tó o sì rántí ni. Ọ̀dà jẹun.
Bóyá kẹ́ bá mi yẹ̀wò ká tiẹ̀ fi mi lè tó jẹ́nu wọn.
Yẹ́misí Ìkẹtù. Bùkọ́lá Kòòdú.
Ìkòròdú ni mo ti parí nígbà tí mo lọ supply nǹkan.
Kẹ́mi Ẹgbẹ́dá.
Ẹ wo ọmọ pupa kan báyìí.
Abẹ́ wa gbà mí, òun ló tún kọ sẹ́yìn bíbá yìí náà. Sùlíyà kó wọn jọ. Ó gbìyànjú o. Ngozi òwe kanẹ̀. Bó ló ṣe jẹ́? Ọmọ Yíbò.
Ọmọ Ìgbò kan tí ó ń tó oúnjẹ lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ wa ni ó ń ta ápù.
Ó tún kọlu òun náà.
No, ó gbóúnjẹ wá sọ́fíìsì wa ni, so mo wá wò báyìí pé àpé kó fún mi nínú.
Nǹkan mà ṣe. Goodness Emefiele. Kìí sọmọ Emefiele tó ń jẹ́jọ́ lọ́wọ́ kọ́ yìí.
No, rárá bàbá, ẹ check ẹ dáadáa ni, ọmọ Emefiele kọ́, Goodness Ebele, Ebele, Ebele.
Bàbá ọmọ yìí lọ́mọ fowó ni wá lára ń jọ́ kẹ́ni àná tó kó wa sí yọnu. Ó tó bá ọmọ rẹ̀ lájọṣepọ̀.
A ní mi ní nǹkan kan papọ̀ pẹ̀lú Emefiele, mo ní Ebele, Ebele.
Ṣé Ebele náà kọ́?
Ebele ni, Ebele ni mo kọ.
Ọlọ́pọ̀ mọ́ra wọn, Emefiele lọ́kàn mi wà ń bẹ̀.
Handwriting mi ló fà á.
Ó tún jẹ jíjọra. Ẹ jẹ́ n wò dáadáa o. Sórí tí mo bá wò tí n bá rórúkọ ọmọ mi ń bẹ, nǹkan sí ọ o. Má jẹ́ rábì kí ajíbíkẹ́ ń bẹ o. Bí n bá rí ń bẹ, nǹkan sí ọ o. Elédùmarè sàtì ẹ̀ ń bẹ lẹ́yìn rẹ tí n ò rórúkọ ọmọ mi ń bẹ. Tí mo bẹ lè rábìkẹ́ ajíbíkẹ́ ń bẹ, n ó fi nǹkan kún nǹkan tó ń ṣe ọ ni. Àmì Elédùmarè kó ọ yọ. Kò sọ. Fọláṣadé Balógun. Ṣé ẹsẹ̀ Balógun tọ̀ lásìkò? O tún dọ́dọ̀ lásìkò náà.
Mi ò, ẹ wò, mi ò, mo kàn mọ̀ pé Balógun ló ń jẹ́, mi mọ̀ bóyá tọ̀ lásìkò ni o.
Ọba wa béèrè pé ṣé Sákìmù?
Tó bá jẹ́ ọmọ Akeem Balógun tó jẹ́ tọ̀lásìkò, nǹkan sí ọmọ tẹnumọ́ fún ọ o, ò tí ì rí kankan o. Kí ni mo tún wò yìí?
Èwo tún ni?
Rukayatu Abdullahi, ọmọ kọ́pẹ́rẹ́tì. Kí ni ọmọ akẹ́tà rà lọ́wọ́ rẹ náà tó ọmọ ọmọ wọn sọ́wọ́?
Irọ́ o, irọ́, èmi ò mọ̀ pé wí ọmọ marketer ni o, akọ̀pàdé ni. So a dẹ̀ exchange numbers. Kí ẹ tiẹ̀ mú nǹkan tí ẹ wá exchange number pẹ̀lú ẹnì kò ṣe bí apá really ní nǹkan kò bẹ́ẹ̀ yẹn.
Mo ti yàtọ̀ ayédùn, ọmọ ayédùn.
Ẹ wo bàbá, ẹ tiẹ̀ já fi gbogbo yẹn lẹ̀, ẹ tiẹ̀ bá mi wo eléyìí tó jẹ́ inú wọn gangan. Nǹkan tí mo ṣe mú àwọn list yìí wá ni ẹ bá mi wo eléyìí tó jẹ́ pé òun gangan lè so mi wà lọ́dọ̀, ẹ bá mi wò ó.
Ẹ dákun, jẹ́ n béèrè béèrè kan lọ́wọ́ rẹ̀. Ṣé ọ̀ ń ta fíìmù ni?
Bíi ti báwo, bàbá?
Àbó súnmọ́nú ọjà, níbo ló ti rán àwọn mákẹ́tà mú sọ́wọ́?
Rárá, kò ń ṣe bẹ́ẹ̀, èmi kàn pàdé wọn lẹ́xterior ni.
Ẹ sì máa padà tún ríra ní interior. So ní wèrè gbélé yín ọmọ. Ìmọ̀ òmùná ó dúró tẹ́wẹ́tẹ́wẹ́ o, èsìsì òróró ó dúró tegbòtegbò. Ẹ̀yin ìyá mi àgbààgbà, ẹ má padà lẹ́yìn mi. Tọ́ba pọwọ́ kàdán, àdán máa fi rọgí ni. Ẹnu làdán ti jẹ, ẹnu làdán ti pọ̀. Bá kèrègbè bá ti torí bodò, òlòlò àsìgbọ̀nà fún rẹ̀. Ẹ máa gbọ́ jìgbún jìgbún jìgbún, ohun akèrègbè lẹ́gbọ́n. Akèrègbè jọ́ kínní àná torí bodò, ìdí rẹ̀ mórí. Bóò ló ṣe jẹ́? Ah, ṣúgà já, ṣúgà ti já.
Ṣúgà.
Sọ fẹ́ gbọ́? Sọ ní gbogbo orúkọ tó kọ wá yìí, àwọn tó láyé ní pé kí n sọ fún ọ pé kò sọ́mọ náà nínú wọn. Àánú rẹ̀ sì ṣe mí, tèmi ṣe Lédùmarè ọ̀yàdí o.
Ẹ wò bàbá, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ó dà pé ẹ wo list yẹn dáadáa ni, ẹ tún tún wò. Ṣe rí, tẹ bá wo nọ́mbà 33, ẹ máa rorúkọ ńbẹ̀, Esther Okun Àjà. Ṣe rí ìjọ tí mo pàdé ọmọ yẹn ní alẹ́ ẹjọ́ yẹn, eré tí mo bá ọmọ yẹn ṣe, ah, òun gan sọ pé àbọ̀bọ̀ òun ṣeré. So mo wà very sure pé ọmọ yẹn ní èso mi máa wà lọ́wọ́ ẹ̀, kó kàn gbé wá ní ẹ̀yẹn. Check ẹ̀, nọ́mbà 33, Esther Okun Àjà.
Lórí tí n bá fura dáadáa, olórí ẹbí yín, ojú rẹ̀ lè ti fọ́kọ́ mọ̀ rí nàmọ́. Èmi lèmi wo nǹkan fún wọn tó sọ pé kémi ò tún tún wò. Ṣé wọ́n ṣépè fáwọn tó gbélé yín ni? Ọ̀nà ilé yín ti bàjẹ́, ẹ̀ fura ni o. Àbí wọ́n dájọ́ sí kò mọ̀ rẹ̀ ń jọ́ tán bí ọ? Táwọn bá dájọ́ sí kò mọ̀ rẹ ni mi ò ní máa bọ́ sọ̀rọ̀ kọ́ máa jẹnu yàngìyàngì nígbà wèrè bá pọnmọ níwájú èmi. Esther Okun Àjàyìn ẹ̀yìn òkè rà ńlá. Gàníyà ò sí nísàlẹ̀ gangan. Ọmọ Gàníyà nísàlẹ̀ gangan. Tàbí kó lọ sókè afárí sọ̀rọ̀, kó lọ rè múra sí dá. Wọ́n bí tètè ronú sí i.
Ẹ fún mi ní 1 second kí n fi rọ.
Ṣe lọ ṣe tí bá ní ronú sí i, wọ́n rẹ̀ yín sórí fẹ́tẹ̀ kí ló bí mi o.
Ẹ̀yin náà lẹni kí n tètè ronú.
Tí bá sán kí ni tí bá sán mọ́ níwájú orí.
Ẹ wo bàbá, mo ti rántí, Bukola Ìyànàpájà, ẹ bá mi check orúkọ yẹn. Ẹ wo, Bukola ni, kò sí ẹ̀sìn nǹkan tó lè bá mi sọ. Yẹ rí eré tèmi àti Bukola jọ ṣe ń jọ yẹn, bọ́ òun try gan, àfi bó ṣe dìdájí mi ìbárí Bukola mọ́ ló ti sá lọ. Ẹ wo Bukola Ìyànàpájà yẹn gangan ni. Ẹ̀yin ẹ̀yẹ́ wo, tẹ bá máa ṣí gbà yẹn sí báyìí, ẹ máa rí pé ó máa gbé wá fún yín báyìí pẹ́pẹ́ à Bukola òhó ọmọ mi dà.
Ọ̀rọ̀ rí ọjọ́ mi lójú. Níjọ́ tó ti kọ́kọ́ wá, mo ti mọ̀ pé mo ti ṣàlejò gbà. Tó ti gbọ́ sọ mọ̀ pé ńgbà tó dé ta ọ̀rọ̀ àwọn èèyàn míì tán fẹ́ rí mi, mo wá sọ fún ọ jẹ́jẹ́ ni, kì í ṣe ìjà. Dìde, máa lọ ta. Sórí tó o bá délé, lọ sùn, kó ta kàkà, kó nà sẹ̀ sógiri, kó wá gbé pílò méjì, kó gbé lórí ara wọn, kó gbórí sí, kó wá kọsẹ̀ sógiri. Bóyá tó o bá ta kàkà, ọpọlọ rẹ yóò sọ tó bá dáa lọ́rọ̀. So ti gbọ́? Torí bó o ṣe ń sọ̀rọ̀, wọn ò gbọ́dọ̀ sọ pé inú rẹ ń bí mi ni. So ti gbọ́?
Ọjọ́ ọ̀la tòrè ni wá.
Má bínú, gbà tó pè mí lẹ́ẹ̀kan yẹn, mò ń ṣe makeup mi lọ́wọ́ ni, so mo ń jáde, so ṣé kò sí?
Kó má bàa sí náà ni mo ṣe ní kí n wá rí ẹ, mo fẹ́ rí ẹ fọ́rọ̀ kan ni.
Oh, okay. Ṣé ká wọlé ká sọ?
No, má yẹ ká wọlé sọ, jẹ́ ká dúró síbí because ọ̀rọ̀ tó bá gbà ta a gbọ́dọ̀ sọ nínú ilé kí ó má bàa fi orunú pa ni.
Okay.
Wọnú. Ó ní nǹkan kan mi tó sọnù. So kíní yẹn ni mo wá ń wá kiri.
Okay.
Nǹkan mi tó dẹ̀ sọnù tí mò ń wá kiri yẹn, wọ́n ní pé tí mi ò bá rí kíní yẹn, páyé mi ò lè nítumọ̀.
Okay, mo ń gbọ́.
Ó ní mo ṣe wá wá sọ́dọ̀ ẹ pé kí n wá béèrè lọ́wọ́ ẹ. Fine, mo mọ̀ pé nǹkan tí mo fẹ́ sọ ń sìn ó lè sound stupid, but then I'll just say it anyhow.
All right.
Ọmọ mi tó wà lọ́dọ̀ ẹ ni mo ní kí n wá gbà. Yes, I know I have been a bad father.
I know I have been a terrible father, but I am here now to do my duty as a father. Jọ̀ọ́, bá mi wọlé kó bá mi gbọ́mọ mi jáde.
Kò já wá bí ajá tí ò nókù lọ́rùn. Òun sọ, òun bá mi sọ pé ó gbọ́mọ kan síbì kan. Ṣó wà okay? Ṣó normal?
No, mi ò wá òkè náà mo ṣe ní kí n wá bá ẹ. Mẹ́wàá ń ṣe mí, mẹ́wàá ń ṣe mí, wọnú, jọ ṣàánú mi. Ṣorí, the only solution to my problem now is to see my child. Jẹ́ kí nǹkan tí ẹ fojú kan mọ́ mi, kí n mọ́ mọ́ mi, kó wà mọ́ mi, kémi náà wà mọ́. Kí gbogbo nǹkan tó wà lẹ́yìn yìí, gbogbo nǹkan tó rùn kó dẹ̀ tán lẹ̀. Jọ ṣàánú mi, wọnú, jọ, mo fọlọ́run bá bẹ̀. Ok, jọ, ṣé ọkùnrin ni àbóbìnrin?
Ó dà ń pé nǹkan tí ń jẹun lọ́pọlọ ẹ̀. O ò normal, Frayo. Jọ, má débí, má débí kan tún bá mi sọ irú òṣì tó ń bá mi sọ lẹ́nu yẹn mọ́. What kind of nonsense is that? Ó gbọ́mọ fún mi ni.
No, nǹkan tí mo sọ ni pé ó mọ eré tá a ṣe lálẹ́ ẹjọ́ yẹn, ó mọ̀ náà pé kó má yẹ pé eré alẹ́ ẹjọ́ yẹn pé ó doyún tó wàá sọ fún mi náà sí mo dẹ̀ pé by now wàá kúkú ti bí ọmọ yẹn. At least this is you, you are back to your normal self, so kó kàn wọlé kó dẹ̀ gbọ́mọ fún mi, ó ti tán.
Wow!
Ó ti tán.
Ẹ̀yin èèyàn, ẹ gbà mí, ẹ gbà mí kẹ́ ẹ. Ẹni tó gbé mi ní pàrọ̀, ó gbé mi pàrọ̀, Roscoe wey carry me for pàrọ̀. Come here, come dey ask me say, pikin, o normal? Ṣé wà okay? Jọ, ṣé transaction wa ṣé kò tí end? Tó bá tún dán ṣèwò pẹ̀lú mi. Wá ná. O ò rí nǹkan kan jájẹ mọ́ ni àbí kí
Ah, Ah, oh, in fact, ó bàjẹ́ kọjá bó ṣe rò.
ayé ẹ̀ ti bàjẹ́ o.
Ó rún gidi gan ni o. But kó má bàa rún tán pátápátá tí ò ní nítumọ̀ mọ́, torí ẹ̀ ni mo ṣe ní ìdọ̀mọ́ mi, ṣàánú mi, ṣàánú mi.
Wọnú, wọnú, wọnú. Ìwọ sí èmi. Ọmọ èmi gan fuck up ṣá.
Má bó ṣe wọnú. Ah, ooo, wo, ah, wo, kí ni mo fẹ́ ṣe báyìí sí báyìí? Bó ni mo fẹ́ àbí ẹ wọnú? Ah, àbí God, ọ̀nà àbí kí ni mo fẹ́ sọ fún bàbá ń sí báyìí pé ibo ni mo fẹ́ wọ́ ọmọ lọ báyìí?
Lórí lọ́jọ́ jásí àwọn ọmọdé wọn kì í hùwà ìbàjẹ́.
Ẹ wo.
Bí wọ́n bá hùwà ìbàjẹ́, àṣìgbà fún wọn. Ìwà yìí é bójú ẹni burú mọ́.
Farayọlá, ibi lọ sì jókòó sí ni ò tí ì lọ. Sórí ilé ayé ẹ báyìí, sórí ibi tó bá lé ayé ààrẹ ẹ dé, ìwọ ta sọ ní Farayọlá tó wá sọ̀rọ̀ ẹ di Frayo nítorí afẹ́ ayé níwọ gbogbo obìnrin tó lóyún fún ẹ̀ ń ta kò sí tó lè identify pé èmi gangan ni mo lóyún eléyìí. Farayọlá, sórí ibi tí ìranù bá ẹ dé, àbúrò pé màá bọ́ ta máa lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gbogbo àwọn ọmọ òṣì, àwọn ẹlẹ́ṣẹ̀ tuntun sọ, àwọn aláṣẹ́wó tó ń gbé káàkiri, tàjọ́ ń ṣe tàjọ́ ń ṣòṣì, tàbí ẹ sọ́tọ̀ ní òògbà òògbọ́.
Mami, ẹ wo, ẹ má wò mí ràn báyìí, ẹ má wò lé ayé mi ràn. Ẹ wo, nǹkan ti dàrú o, ọ̀rọ̀ gbèsè ayé mi ò yé mi mọ́ o. Mami, ẹ má wò mí ràn o.
Kí má wò ẹ́ ràn, kí má wò ẹ́ ràn. Ẹ ó kí nìkan tó fẹ́ kí n ṣe gangan? Mo bi ẹ́ léèrè ni, kí nìkan tó fẹ́ kí n ṣe?
Nǹkan kí nǹkan tẹ bá lè ṣe náà ni, màmí. Nǹkan tí nǹkan tẹ bá lè ṣe kí n fi kó onú ìṣòro náà ni kẹ́ ẹ ṣe, màmí.
Kíkan kan téèyàn bá lè ṣe. Èmi ò ní bẹ́ẹ̀ bọ́ọ̀tà máa o rò pé mo ní babaláwo kan lọ́wọ́ àbò oníṣègùn àbí wòlíì àbí àfà tí màá máa lọ bá pé ẹjọ́ o, ẹ lágbájá o, ọmọ mi mo torí ẹ̀ wá o. Níwọ̀n tí mo bá sọ̀rọ̀ tó ní ògbọ́n tó sọ pẹ́nu mi rùn, ìyá tó wọ́n lè bẹ́ẹ̀ sọ̀rọ̀ lọ bá ìyá yẹn. Sórí àwọn àgbàlagbà máa ń pa òwe kan, wọ́n ní ọjọ́ tọ́mọ bá pa eku àdàjẹ, ọjọ́ tó bá pa ẹran àdàjẹ, àmọ́ ọjọ́ tó bá pa àrọ̀ gidigba àgbẹ̀ wá káwọn tó ní mọ́lé. Sórí tó wá gbé wáyìí, orí mi kọ́, àyà mi kọ́, èmi ò ní gbà láéláé, wàá dá padà síbi tó ti ń gbé.
Màmí, eléyìí ti jọrọ arọ gidi gbà lọ, ó ti jọrọ arọ gidi gbà lọ. Màmí, ẹ wò, ilé ti lọ, company ti lọ, Gbogbo àwọn mọ́tò mi ti lọ, kò sí nǹkan kan mọ́. Ṣe rí aṣọ tí mo sọ nǹkan kó má dàgbé ọkọ rí o, torí ẹ pé ìwọ aṣọ màmí, kò sí nǹkan kan mọ́. Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, màmí, ẹ ṣàánú mi. Nǹkan tó bá lè ṣe sọ́wọ́ mi, ẹ ṣe màmí, ẹ má wọlé ayé mi ràn báyìí, má wò mí ràn báyìí. Mi ò lókè mi.
Ẹ kúlẹ̀ mami.
Káàbọ̀ ọkọ mi.
Yes, ma.
Kó àtàárọ̀.
Yes, ma.
Báwo lọ̀hún?
Ah, adúpẹ́ fọlọ́.
Adá alágbára Ọlọ́run. Pẹ̀lẹ́ má jà.
Yes, ma. Ó dàbọ̀ ma.
Ló dàbọ̀.
Wow, what a shape. Yeah, mami, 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 ah.
Sáfì àfiṣe lọ̀rọ̀ ẹni.
Mami, Rárá, mami, mami, mo wé mo ń.
Sáfìṣe ní. Wọ́n ní ògúndá, wọ́n ní ògúndá kan, ó ìdá ògúndá náà tó níwọ̀n ògúndá méjì. Ẹ máa gbà mí, ṣọba ní òun ọmọ tó ń lọ yìí.
Mami, mo ń wo bóyá ọmọ tí mo ti rí rí ni, bóyá kan lára àwọn ọmọ tí mo ti rí rí, torí ẹ̀ mo ṣe ń try láti access ẹ̀.
Bóyá lára àwọn tí wọ́n ti rí ọmọ tó ń lọ yìí ni ọmọ àǹtí mi tó wá ṣe agùnbánirọ̀ tó gbalé sínú kọ́ńpáàdì bíbá yìí, ó máa sọ pé òrí lọ́dọ̀ mi rí.
Ah, ẹ wo mami, ojú mi ti lọ lára ẹ̀ ní mi tí ẹ mọ̀ pé òun ni ẹ mọ̀ bóyá ó fi nǹkan níbẹ̀, ó fi shape jọ kan lára àwọn ọmọ ẹ rí ni.
Àfiṣe rèé o, àfiṣe lọ̀rọ̀ ẹ. Ìyí tí bàbá ẹ ṣe ń jọ́ kìíní àná, mo kékéké, mo yán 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 fún wọn, sọ mí da aláṣẹ jù, wọ́n rò pé mò ń jowú ni. Òun ló rán lọ sọ́run àrèmábọ̀. Ọlọ́run má jẹ́ kó pàwọ́ náà bí tó bá dé. Èmi ò lágbára tí mo fẹ́ sà o, mi ò ní kankan tí mo fẹ́ ṣe, torí mo ṣe pariwo fún ẹ tó dẹ̀ sọ pẹ́nu mi ń rùn. Wo, ebi ń pa mí, yẹ lọ ọmọ tí mo rán láta kó bá mi lọ ta. Bá ti wù ẹni kò ṣe ṣe ilé ayé ara ẹ̀.
Màmí ṣe máa wo, ah, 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 ìwọ lọ, ìwọ lọ, bá wa lọ́rọ̀ ilé ayé mi ṣe wá rí báyìí. Kí ni mo fẹ́ ṣe báyìí? Kí ni mo fẹ́ ṣe báyìí? Ibo ni mo fẹ́ lọ? Ọmọ ni mo fẹ́ wá lọ báyìí? Àbí báwo gan ni pé Farayọlá, báwo lè ṣe gbèsè ayé ẹ̀ báyìí? Ìwọ lọ, ti sọ mí o.
Bí òbí gbọ́dọ̀ ṣe ṣe ni mọ́mí ṣe, wọn ò dẹ̀ lè blame wọn, because wọn ló fà á. Wọn ò dẹ̀ lè máa fọwọ́ ra ẹ lórí. So mi ò ní fẹ́ kó take it personal, wọn ní kó tẹ́rọ ara ẹ̀ pa ọ́.
Sorry, má tẹ̀lé ẹ̀ tọ́ ẹ. Jọ, gbogbo wa tí bọ̀bọ̀ yẹn wò, èwo ló dá ń bẹ̀? Like, kí ni àríkọ́ṣe tíyàn lè wò pé ọ̀rẹ́ mi lẹ́nu yìí, ẹ jẹ́ ẹ fi ẹ́ ṣe case study? No, sọ́rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ pátápátá, ìwọ ló fà á o.
Frayo, Frayo. Ọkọ ọmọge, ọ̀rẹ́ mi, àfànà. Ṣé ọ̀rẹ́ wa ṣì wà ní mood yìí? Frayo, ó ti ṣẹlẹ̀. This your emotional blackmailing is not gonna work. Just find a solution to what is wrong with you. That is it. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Àbí?
Sórí solution yẹn, nítorí solution yẹn gbọ́ngàn mo ṣe wà bí. Pẹ̀lú ẹ̀, ohun tó dẹ̀ ń bá mi sọ, wọ́n ní pé kẹ́ bá ọ̀gá yín sọ̀rọ̀. Bóyá wọ́n lè bá wá iṣẹ́ níbí báyìí, kó kò fi pick up, àbí bóyá ṣàlàyé fún mi.
Síbo?
As in lọ́fíìsì yìí.
Kí ló tó ń sọ̀rọ̀ báyìí náà? Like, o ṣe máa fún ní confidence pé kó máa bọ̀ ń bí, kó wá, like, okay, o ti fún ní assurance pé tó bá débi máa ríṣẹ́. Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Jọ, má yẹn parọ́ fún ọ̀rẹ́ mi. O ò lè ríṣẹ́ bí náà. Àbí ṣé a máa sọ fún ẹ pé too much of everything is bad? Tí èèyàn bá ti mọ ẹṣin jẹ ni, ó di dandan kó mọ ìpín ojú ẹ̀ yọ.
Exactly.
The other day tá wà ní ibi kan tá ti ń ṣe fàájì, tá à ń sọ fún ẹ pé take it slow, take it slow, pé alágẹmọ tó ń rìn jẹ́jẹ́ ikú ń pa, ká má sọ wá sọ ọ̀pọ̀lọ́ tó ń jọra ìmọ́lẹ̀ lójoojúmọ́.
Ṣé o ti rí?
Má bínú jàre ọ̀rẹ́ mi. Gbogbo nǹkan tá a rẹ̀ ń sọ yìí, kò sí ìtò ṣókùn, kò sọ́gà wa ń bẹ̀. Ọ̀gá wo lè gbárù ẹ̀ síṣẹ́.
Tí ẹ máa wọ̀rọ̀ kan tiẹ̀, Frayo, ìwọ nìkan kọ́ ló like obìnrin. Gbogbo ọkùnrin náà ló like obìnrin. Ìwọ nìkan kọ́ ló máa dùn tó wà lára obìnrin. Gbogbo alámọ̀, but a máa ń ṣọ́ra ṣe ni. Gbogbo ejò kọ́ ni jíjẹ. Ìwọ ń tiẹ̀, your own case, tó bá ti lélẹ̀, ó fẹ́, tó bá ti lélẹ̀, ó fẹ́ tẹ̀lé, tó bá ti lélẹ̀, ó fẹ́ tẹ̀lé. Now see where you've landed yourself. See where you are. See yourself, Frayo. I can't even believe this is my friend. What I now? Ah, ó dá kí n máa gbọ́rọ̀ tó máa bá yàn sọ̀rọ̀. O ò lè escape ẹ̀. O ò lè escape ẹ̀. It was too much. We were telling you, but you were not listening to us.
Òótọ́ ọ̀rọ̀ ló sọ.
Eh?
Ṣorí jẹ́ àǹsà kò fún ẹ. Gbogbo ohun téèyàn máa ń jẹ lájẹjù, ó máa ń ṣe ìpalára fún ara. Dípò pé ó mú mi àmójú, ẹ á pa ẹ lórí.
Ẹ wo ẹ̀yin guys, ẹ ṣàánú mi. Ṣé báyìí lẹ ṣe máa wò mí ràn? Lẹ́yìn náà ẹ má tún da tèmi sílẹ̀, ẹ má wò mí ràn. Ẹ má wò mí ràn.
Frayo, let me tell you something. Sori anybody tó bá ti rìn ní line ṣìnà, èrè mẹ́ta ló likely kò jẹ̀bọ̀n bẹ́ẹ̀. Àkọ́kọ́, ìsídà kó karùn-ún. Ẹ̀kejì, Ìzírà kí ó encounter problem kan spiritually.
Yeah.
Látara wípé ó ń bèlè sún, bèlè sún, bèlè sún.
Exactly.
Ìkẹta, ẹ̀mí ẹ̀gbọ́n lè bọ́ lójijì.
No. Ọ̀rẹ́ mi tiẹ̀ ní luck. You're still alive. Kò dẹ̀ kárùn. Àbí?
How sure ló mọ̀ bóyá kò tí ì kàrán?
Oh, that's the point.
No, mo fẹ́ bí ẹ, ṣó ti ṣe test? Ṣó kí n sọ fún mi? Ṣó máa lo condom? Ó lo condom náà.
See, all the same, gbogbo ìtàn sọ yẹn kọ́ ni ẹ̀rọ. Of course, it's a point, but ọ̀rẹ́ mi, nǹkan tó ṣẹlẹ̀ ni wípé I hope and I believe that you are healthy, you are disease free. Kò ní sí nǹkan kan tó máa ṣe ẹ́. Just go for a check-up and I believe you will be fine. But ọ̀rẹ́ mi, a ti sọ èyí tó jẹ́ òdodo ọ̀rọ̀ fún ẹ o. You just have to have a rethink, re-strategize and start your life again. Ṣó ti gbọ́?
Àtọ níwọ̀n láti.
Ẹ mọ̀, ẹ jẹ́ kọ́kọ́ lọ ṣe test náà first, then from there we know what to do, because tó bá tẹ̀ tí kọ́kọ́ wà healthy, ẹ̀hẹ́, ìlera lọ́rọ̀ náà.
Bro,
I wish you the very best of luck.
again, Eh?
All right,
There's nothing can happen here. All right?
Àmọ́ ọ̀gbọ́dọ̀ wá sí. Gbọ́wọ́.
Bro, you'll be fine, eh? Àwa pẹ̀lú ẹ, we are friends. God bless, eh?
Ṣé o máa ń ké fún ẹ ní lift? Bí tí mo sọ fún ẹ pé mi ń lọ yẹn, mo fẹ́ sáré débẹ̀.
Ẹyẹ báyé jẹ́ lórí lọ́jọ́jọ́ sí àwọn ọmọdé wọn kì í hùwà ìbàjẹ́.